Bismillahi rahmani rahim. Rabbi la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Wala fahma lana illa ma fahamtana innaka antal jawadul karim. Rabbi shrah li sadri wa yassir li amri wa ahlul uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bá ní kọ́ bá mi ṣe tí. Yes, please. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáláyé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹjẹ tó Ọlọ́run kó máa bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn aráalé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tó máa bá wọn sàbí ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyìn. Allahumma àmín. Tó akẹ́rẹ́ wa dáadáa, ẹ̀kẹ́yìn àfáà, ẹ̀yìn àfáà tẹ dúró re, tẹ dúró tòdodo, àkìyìn gbogbo ẹ̀yìn àfáà tẹ dúró tòdodo, tẹ dúró tọ́pọ́jú òní ti Ìsìlámù, àkìyìn gbogbo ẹ̀yin àfáà tẹ dúró pé à ohun tọ́lọ́run sọ yìí, ohun tọ́lọ́run bí sọ yìí, òun lẹ́yìn fẹ́, àkìyìn. Àtúwá kí gbogbo akíkíkí, àtúkí gbogbo ẹ̀yin mọ̀nàfìkì. Ẹ kọ́ bá mi sọ mi gbóná sí, kọ́ bá mú apple cider pẹ̀lú oyin, apple cider pẹ̀lú oyin. Ó wà nù fíríjì nù yàrá. No, omi wà nù yàrá mi. Go and tell her. Apple cider pẹ̀lú oyin, apple cider ó wà nù fíríjì mi, oyin, honey. Yeah, ẹ má bínú torí Ọlọ́run. Àná kíkíkí àtúnkí àwọn mọ̀nàfìkì inú ìsìlámù. Ó mọ̀ wọn tó ń pè mọ̀nàfìkì, àwọn sọ̀bẹ́ ṣe lú òun nìkan lọ bẹ́, òun ló dúró fọ́bẹ, òun ló tún ṣiṣẹ́ fún lu. Akíyín ẹkùnrin akáwọn àwọn mùsùlùmí òdodo, mùsùlùmí alábòsí akẹ́yìn náà, ẹ̀yin súnmọ́ ẹ̀mọ̀nù súnmọ́ kábàrú akẹ́yìn náà, súnmọ́ ẹ̀sìn dàdún kúfúrán àtúnkìyín tó fi àtìlẹ̀ mú akáwọn ṣọ̀bẹ́ ṣe lú àwọn mọ̀nàfìkì láwọn níkẹyìn àti kẹ́yìn náà láì ní dùn pẹ́nu. Mo rí fídíò kan tí bóyá atọ́ olóòlù náà pé bàbá ni, ó wá sọ̀rọ̀ sí bàbá wa ọba Olúwo, ó tún wá pa irọ́, ó parọ́ mọ́mọ́ tí ọmọ tí wọ́n sọ pé ó ya fọ́tò olóòlù yẹn, tí ó lè ya fọ́tò olóòlù, ó parọ́ mọ́mọ́ lọ́mọ. Irọ́ kí ló pa? Ó wà ń bẹ̀, ó wà nú àwọn ẹni tó ní kó wá súre fún ọmọ yẹn níjọ́ yẹn, tó jẹ́ pé òun ló súre fún ọmọ yẹn níjọ́ ni. Wọ́n wá ń bí níbèrè pé wọ́n bí ọmọ yẹn níbèrè pé ìwọ ọmọ yìí o, ǹjẹ́ ó ya fọ́tò olóòlù? Ọmọ yẹn dẹ̀ dúndùn pé òun ò ya fọ́tò olóòlù, àwọn àmọ̀tẹ́kùn àtàwọn ẹni tó dúró lòun ya fọ́tò ẹ̀. But máa yẹn torí pé márùn yìí ni mo sọ o, ẹni tí mo sọ rí, ẹni tí mo sọ rí, torí wípé ó fẹ́ score goal, ó fẹ́ score goal, ó wá jáde àpárọ̀ ọmọ yẹn pé ọmọ yẹn ya fọ́tò olóòlù. But gbàtẹ́ wọnú fífọ nínú ọ̀rọ̀ tó tún sọ, ó tún ní ẹ àwọn tó ń gbé orí ọmọnìyàn tẹ̀lé olóòlù, àwọn yẹn ló ya fọ́tò wọn. Ok, dasí pé kò ya fọ́tò olóòlù, ó ya fọ́tò àwọn tó ń gbé orí. Very good. Ó confirm pé orí èèyàn tó wọ́n bí pé ó gbé orí èèyàn, orí bẹ̀rẹ̀ orí èèyàn. Àbáyé nígbà ẹ̀ṣẹ̀ púpọ̀ kò ní bàjẹ́ fún yín. Fídíò yẹn ni ó ló gbé orí èèyàn, orí ọmọnìyàn, tó fi lè mú olóòlù gbé orí ọmọnìyàn. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, kílẹ̀ wò? Orí ọmọnìyàn lọ́wọ́ olóòlù. O lè ní ah, kí nìyẹn? Ṣèbí kò mean ah. Olóòlù gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n, àwọn atọ́kùn ẹ̀ gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n, gbogbo ẹni tó bá tẹ̀lé olóòlù, ọlọ́pàá gbọ́dọ̀ kó wọn ni, torí pé orí èèyàn wà lọ́wọ́ olóòlù. Òun ló sọ, òun ló sọ, máa ló sọ, máa pílẹ̀, wàá gbọ́ fúnra ẹ̀, ó gbọ́ mi, wàá gbọ́ fúnra ẹ̀. Ọlọ́pàá, olóòlù must be arrested. Orí ọmọnìyàn, àbóyí dàrú ni. Ṣé ó tún ẹ̀ tó sọ bẹ́ẹ̀ ni? Máa yẹ kọ̀ọ̀fọ́ọ̀mù, ó ló gbé orí èèyàn. Ẹ̀yìn ọlọ́pàá Nàìjíríà, ẹ̀dẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀, olóòlù ó ń gbé orí ọmọnìyàn. Ó lè ní ẹ ṣèbí òṣàtọ́ ti ń bọ́lẹ̀ Yorùbá ni, orí èèyàn ló gbé tẹ̀lé sórí ẹni bá gbórí èèyàn kò sí kọ́mísì káì dàtú bàbá èmi náà lè gbórí èèyàn dání ẹ̀sọ́ yẹn. Ẹ̀yìn ọlọ́pàá tó lóòlù bá lè gbórí èèyàn dání, èmi náà lè gbórí èèyàn dání nìyẹn. Ah, mo rí kí ni fídíò kan, ẹni sùúrù. Kí wá ní òfin tó mú subhanallah, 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 tó bá fi lè mú yín tẹ arrest pásítọ̀ yìí torí pé ẹ rí orí èèyàn 100 and something, orí ọmọnìyàn lọ́wọ́ ẹ̀. Mọ̀ ń bọ̀. Ah, pásítọ̀ eléyìí, pásítọ̀ yìí, pásítọ̀ yìí, pásítọ̀ yìí, orí èèyàn 100 and something ló wà lọ́wọ́ ẹ̀yìn, orí ọmọnìyàn 100 and something, 120 human skull, òun nìyẹn lọ́wọ́ níwájú pásítọ̀ yìí nílọrin. 120 human skull, human skull. Wọ́n dẹ̀ arrest yẹ.
Olóòlù wá gbé orí èèyàn dání, kí lẹ ṣe sí? Ẹ lè arrest pásítọ̀ yìí. Ah, òfin tó mú pásítọ̀ yìí ló mú olóòlù. Ó kù kan, àwọn kan náà wọ́n mú wọn, ọlọ́pàá mú wọn, ó ti pẹ́ tó ti máa wọlé, wọ́n ti padà mi ìmọ̀ bí wọ́n fún wọn lẹ̀, but kí lẹ arrest wọn fún torí pé borí èèyàn lọ́wọ́ wọn? Ẹ òfin yẹn náà ló mú olóòlù. Ó yẹ ká lọ mú olóòlù, ká lọ ti òun náà mọ́lé ni. Olóòlù gbọ́dọ̀ wà lẹ́wọ̀n. Ah, má yẹn sọ, máa pílẹ̀ ẹ máa gbọ́, ẹ máa fi sùúrù gbọ́. Mọ́ ń bọ̀, mo fẹ́ wá àwọn ibi táwọn yẹn náà ti gbé àwọn bẹ́ẹ̀sì kan mú wọn, ọlọ́pàá ló mú wọn, ní ó sì gbé àwọn yẹn náà kórí èèyàn dání. Ah, tó olóòlù bá fi lè gbórí èèyàn dání dasú pé bí ìbá tiẹ̀ dáwọn yẹn lé tí ìbá ilé náà ti dá 120 woman score ti dá tí ìbá ti wáyé tí ìbá rí 120 woman score bó dasú pé ẹ̀wọ̀n ilé gbé orí èèyàn dání, kí wọ́n ọlọ́pàá arrest àwọn ẹlẹ́ni fún? Ah, kí wọ́n àwọn ọlọ́pàá Nàìjíríà arrest àwọn èèyàn fún? Olóòlù gbé orí èèyàn dání, kí lẹ̀yin ọlọ́pàá ṣe? Kí lẹ ṣe sí? Ó ń gbé orí èèyàn káàkiri. Olóòlù gbé orí ọmọnìyàn kiri, kí lẹ̀yin ọlọ́pàá ṣe sí? Ah, orí èèyàn làwọn ìpìlẹ̀ kọ́kọ́ ìtẹ́ bá gbogbo tó wà lẹ́yẹ, gbogbo tó wà lẹ́yìn, orí èèyàn ni o. Gbogbo tó wà lẹ́yìn, gbogbo tẹ́ ẹ̀ ń wò lẹ́lẹ́yìn, orí èèyàn ni o. 120 human skull òun lẹ̀ ń wò lẹ́lẹ́yìn, 120. Thank you. Òṣèlú alájà Táíwò, ọlọ́pàá fẹ́rẹ́ àlùbáríkà. Ah, orí èèyàn 120 lélẹ́yìí, orí èèyàn 120 òun lélẹ́yìí. Ok, news dẹ̀ gbé òun rèé, news ló gbé 120 human skull, òun lọkùnrin pásítọ̀ ló gbé. Kí wàá ló ṣẹlẹ̀ sọ́lọ́run tó gbé orí èèyàn jáde? Kí ló ṣe sí? Mo bọ̀, a máa play fídíò yẹn. Àbẹ́ ẹ àbọ̀ irú wọ̀nyí o tún bú bàbá olúwo o tí mọ̀ kankan. Kí ni ìyàtọ̀ olóòlù tó gbé orí èèyàn dání àti pásítọ̀ tó ná kí orí èèyàn 120? Mo ń bọ̀, àwọn máa o máa sọ fún ẹ tó máa sọ.
Ẹnìkan bẹ tó gbé orí dání Ó wà ní fọ́nrán yẹn.
O máa farabalẹ̀ sọ ọmọ.
Bẹ́ẹ̀, orí tẹ́ máa ń gbé tẹ̀lé orí èèyàn.
Orí ọmọnìyàn, orí ọmọnìyàn ní orí tó máa ń gbé tẹ̀lé. Mo fẹ́ play fídíò yẹn, mo fẹ́ gbé wá sí ibà kárí, mo fẹ́ kárí fídíò yẹn tó ti fẹnu ara ẹ̀ sọ pé orí tó máa ń gbé tẹ̀lé, orí èèyàn, à orí ọmọnìyàn lọ́wọ́ olóòlù. Ah, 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 ah. Òun ló sọ, ẹgbọ́n lẹ́nu ẹ̀. Bàbá yìí ló sọ, òun ló sọ, inú ló sọ, inú ẹ̀ ló sọ yìí, òun ló sọ. Fídíò ibi tí mo ti rí fídíò ni mo ti gbé o, ẹ má bínú o, ẹgbọ́n lẹ́nu ẹ̀.
Ẹnìkan bẹ tó gbé orí dání, ó wà ní fọ́nrán.
Sọ̀rọ̀.
Orí èèyàn bẹ́ẹ̀, orí tẹ́ máa ń gbé tẹ̀lé orí èèyàn.
Ṣẹgbọ́n?
Ó wà ní fọ́nrán yẹn.
Ó confirm, ọkùnrin yìí confirm pé wọ́n ń gbé orí èèyàn tẹ̀lé olóòlù, orí ọmọnìyàn. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, kí lẹ ṣe sí? Àbí tó lóòlù bá tó bá bẹ̀rẹ̀ ti jẹ lọ, tó ń gbé orí ọmọnìyàn 120 dání, èmi náà yẹ ká fún orí èèyàn dání nìyẹn. Yes, torí pé olóòlù lè gbé orí èèyàn dání, èmi náà lè gbé orí èèyàn dání. Pásítọ̀ tó gé orí èèyàn 120 yìí, tó gé orí pásítọ̀ yìí, àbí pásítọ̀ yìí tó gé orí èèyàn 120 yìí, ẹ gbọ́dọ̀ release pásítọ̀ yìí náà, kóun náà máa kó orí èèyàn kiri, ó yẹn ká sí. Olóòlù gbé orí èèyàn 100, òkè pásítọ̀ yìí gbé orí èèyàn 120 dání, wọ́n dẹ̀ mú pásítọ̀ yìí. Olóòlù náà wá gbé orí èèyàn, orí wọ́n gbé orí èèyàn tẹ̀lé lẹ́yìn. Má wàá sọ pé ẹ ṣèwórí ọmọ ẹ ní, ṣèwórí àwọn aráalé ẹ ní, ṣèwórí a kò sẹ́ni. Gbogbo wa kọ́ la ní ara wa yìí, ó ń dà ìjọba ara wa, ìjọba ló ní wa, ìjọba ló lágbára lé wa lórí, ìjọba ló lè fi wa rọrùn tó bá wọn. Àmọ́ mọ̀ ọ̀rọ̀ pọ̀ kọ́ lórí rẹ̀. Ẹ̀yọ́ ọlọ́pàá, tẹ́ ẹ̀ bá lọ arrest olóòlù, tẹ́ bá ní mú èèyàn kan, ẹ̀ka woman squad mọ́ lọ́wọ́ ní tí bàbá yín wà lọ́ọ̀láì ẹ̀ ẹ̀ jara yín. Ẹ lọ arrest olóòlù sí sí sí, orí èèyàn wà lọ́wọ́ ẹ̀. Ẹ gbọ́ lẹ́nu àwọn atọ́kùn àbíkí làwọn ilé bá lè jẹ́sí.
Ẹnìkan bẹ tó gbé orí dání, ó wà ní fọ́nrán yẹn.
Ṣé gbọ́?
Orí èèyàn bẹ́ẹ̀, orí tẹ́ máa ń gbé tẹ̀lé orí èèyàn.
Ṣé gbọ́?
Ó wà ní fọ́nrán yẹn.
Ṣé gbọ́? O ti gbọ́ àwùjáde ẹ̀ tó ti tọ́ lẹ́nu ẹ̀ báyìí. Ẹ̀ mọ́ tó fẹ́ fọ, ó fẹ́ fi knock ọmọbìnrin yẹn pé ọmọ yẹn ṣe fídíò ẹni tó wà lẹ́yìn olóòlù tó gbórí èèyàn dání. Ó sọ, ó padà sọ ohun tó sọ náà nìyẹn. Orí ọmọnìyàn wà padà mú kórókùn rẹ̀, ó fọ́ kórókùn rẹ̀, ó ti fọ́ rẹ̀ lẹ́pọ̀. Ẹ̀yin ọlọ́pàá, ẹ lọ arrest olóòlù, ó gbé orí èèyàn, orí ọmọnìyàn, ó gbé dání. Sọ sọ̀rọ̀ jágbó ẹnu ẹ̀.
Ni ọmọbìnrin yìí ya fọ́nrán olóòlù.
Òtítọ́ ló yá.
Ṣẹ̀gbọ́n, ó tún parọ́ mọ́mọ́ yẹn, ó parọ́ mọ́mọ́ yẹn, pọ́mọ yẹn ya fọ́tò olóòlù. Ọ́ní ọ́n bí pé ṣé ẹ̀sùn ọ̀pọ̀ yẹn ya fọ́tò olóòlù, olóòtú ló yà. Ẹ gbọ́dọ̀ parọ́ lọ.
Olóòlù gangan ló yà bí àwọn èrò tí ń bẹ lẹ́yìn olóòlù?
Tí a bá wo fọ́nrán yẹn, àwọn tó jẹ́ bí awọ olóòlù wà ńbẹ̀.
Àwọn olóòlù.
So ti
Ṣe pé o ti parọ́, kò yẹ kó gba ọ̀rọ̀ gbọ́ lẹ́nu ẹ̀ mọ́. Ó ti sọ pé kọ́kọ́ gbọ́n tọkọ wí, wọ́n béèrè pé sóyà fọ́tò olóòlù, oní òdodo ló yà, ó yà ní sòrò tuntun wí.
Tí a bá wo fọ́nrán yẹn, àwọn tó jẹ́ bí awọ olóòlù wà ní fọ́nrán yẹn.
Wọ́n ti ya fọ́tò olóòlù.
Ni ọmọbìnrin yìí ya fọ́nrán olóòlù.
Òtítọ́ ló yà, òtítọ́ ló yà.
Olóòlù gangan ló yà bí àwọn èrò tí ń bẹ lẹ́yìn.
Ariwo yín pọ̀, yín tẹ̀ ń ké kọ́ o.
Tí a bá wo fọ́nrán yẹn, àwọn tó jẹ́ bí awọ olóòlù wà ńbẹ̀. So ti ẹnìkan bẹ tó gbé orí dání, ó wà ní fọ́nrán yẹn.
Orí èèyàn.
Orí tẹ́ máa ń gbé tẹ̀lé orí èèyàn, ó wà ní fọ́nrán yẹn. So tó ń bá dẹ̀dẹ̀ bẹ́ẹ̀ kọ́ tọ́, ó kù òkùnrin mọ̀lẹ̀.
Rasidi Olúwo, ó dùn mí fún un torí pé mi ò rò pé ó ní làákàyè. Làákàyè jìnnà sí gan, ó jìnnà sí because kò mọ bí wọ́n ṣe ń dá sọ̀rọ̀. Ṣé wọ́n tó jẹ́ pé oníyàwó lé tíyàwó sá fún ọ́nù lé?
Ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ọkùnrin yìí. Wọ́n ó sọ pé bàbá wa ọbọ Olúwo mẹ́jọ dá sí pé àwọn tó níyàwó tíyàwó sápọ̀ ọgbẹ́ ìrọ̀ Rashidi, owó yẹ pé wọn ó ní pé wọ́n gọ̀, ó ní pé wọ́n gọ̀, ó tún fi gọ̀gọ̀ kọ́rùn. Ìwọ́n dákọ̀ Rashidi ọbọ Olúwo pé wọn mẹ́jọ tuntun wí ẹgbọ́n tó wí, wọ́n gọ̀ bó ṣe wà, wọ́n gọ̀, kò sẹ́ tó gọ̀ tó ẹ ní gbogbo Ìbàdàn.
Orí èèyàn.
Bẹ́ẹ̀ orí tẹ́ máa ń gbé tẹ̀lé.
Ẹ ó ní pé gọ̀ tó o bá gbọ́ ọ̀rọ̀ sọ ni o lè bend statement yẹn. Tó o bá yẹ kó wọ́n gọ̀, ṣé wọ́n gọ̀ mọ̀ bó ṣe lè bend statement, o mọ̀ bó ṣe lè bend statement ọ̀rọ̀ tó sọ? Àgọ́ ló fi tó àṣírí olóòlù pé wọ́n gbórí èèyàn tẹ̀lé. Ìfọ̀n báwọn èèyàn ti ń sọ ti pé orí ọmọ ń gbórí tẹ̀lé, ọmọ ń gbórí tẹ̀lé, ọmọ ń gbórí tẹ̀lé. Ìwọ gan ti confirm orí èèyàn ni. Àgọ́ ẹ ló fi wọ́n gbangba yìí. Táwa ló gọ̀ nínú bàbá Olúwo tó sọ pé, "Ah, ẹ má ṣe báyìí, ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí"? Ìwọ wá gbọ́ wá tó àṣírí olóòlù ta olóòlù máa ṣe wọn, máa gbé, máa ṣe wọn. Sọ̀rọ̀ dídí níjọ.
So tó ń bá dẹ̀dẹ̀ bẹ́ẹ̀ bọ́tọ́, ó kù òkúrú mọ́lẹ̀.
Irú mọ̀lẹ̀ òṣìwé irú mọ̀lẹ̀ tí ò lágbára.
Rasidi Olúwo.
Ẹ gbọ́rọ̀.
Ó dùn mí fún un torí pé mi ò rò pé ó ní làákàyè.
Ẹ gbọ́rọ̀. Ah, bàbá tiwa ìwọ sọ pé wọ́n ní làákàyè. Bàbá tiwa ìwọ sọ pé wọ́n ní làákàyè. Ìwọ wá ní làákàyè lórí ó mọ̀ tó pé làákàyè o mọ̀ tó wáyé kó mọ̀ ni làákàyè lẹ́yìn kó fi gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ pé lára àwọn ọmọ tó tẹ̀lé olóòlù, ó ya fọ́tò wọn ní tí ẹ kó wí lásán nìyẹn pé lára àwọn tó ń gbórí tẹ̀lé ó ti fọ́lọ́ọ̀lù lẹ́pọ̀. Sàlámà alaikum, wà lórí program, ta ló sọ̀rọ̀? Ta ló tọ̀? Ó tọ̀ lẹ́tí kọ́ọ̀tì. Ṣé o lè kó gọ̀? Ó ti tó àṣírí olóòlù. Olóòlù máa ṣẹ̀wọ̀n. Eléyìí tó ti sọ yìí ló máa gbé olóòlù dẹ́wọ̀n. Àlùbáríkọ̀lá kó fàyà kún mẹ́jẹ̀jọ nù Kùránì Kẹrìm. Olóòlù máa ṣẹ̀wọ̀n lórí orí tó ń gbé kiri, torí òfin tó mú pásítọ̀ yìí tó gbé orí èèyàn dání, òfin yẹn náà, àwọn tó ń mú àwọn tó ń jí orí èèyàn, tó ń gápá èèyàn, tó ń gbẹ́sẹ̀ èèyàn, tó ń gbé gbogbo ẹ̀, tó bá rí ẹ̀yin wọlé ní fọ́tò olóòlù lọ́wọ́, ẹ bá ń send ẹ̀ síta. Mo ní ìdí fọ́tò olóòlù gbogbo ẹ, mo ní ìdí fọ́tò ẹ̀ gbogbogbogbogbò, fọ́tò olóòlù gbogbogbò, mo ní ìdí ẹ̀ ká gbé ta gbogbo ẹ̀ pé wèrè ní wèrè. Ṣé wèrè tó ń wí náà rè? Gbọ́ tó wí, òun á sọ̀rọ̀ sí bàbá tiwa ká lè sọ olúwo ni wọ́n ṣe pé wọ́n ṣe kíní kan. Ó pọ́nú sá, ó gọ̀ díẹ̀ o. Gbọ́ tó wí.
Wọn tó jẹ́ bí awọ olóòlù wà mí.
Àwọn olóòlù ẹgbẹ́ sọ̀rọ̀.
So ti ẹnìkan bẹ tó gbé orí dání.
Tó gbé orí dání.
Ó wà nù fọ́nrán yẹn.
Wọ́n tún bí
Orí èèyàn.
Bẹ́ẹ̀ orí tẹ́ máa ń gbé tẹ̀lé orí èèyàn.
Ṣẹ̀gbọ́n ó tún fi rinlẹ̀ pé orí èèyàn ẹ, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ó tún fi rinlẹ̀, wọ́n ní pé orí èèyàn, wọ́n ní ẹ ó gbéra ní orí èèyàn. Ó tún fi rinlẹ̀ pé kò sí nǹkan ẹ, orí èèyàn ẹ, kí ni orí èèyàn? Ah, ẹ̀yin ọlọ́pàá, wàláyì, tẹ́ ẹ bá gbé ẹni fídíò anybody bọ́ta bóńtàn lọ gé orí èèyàn, tẹ́ ẹ bá ti lọ mú olóòlù, wàláyì tàlà máa takùn ìlọ́nà ẹ pé ẹ kọ́kọ́ lọ mú olóòlù rẹ fàwọn eléyìí lọ́lẹ̀ pa ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́. Wọ́n ti confirm olóòlù gbé orí èèyàn kiri. Tẹ́yìn ọlọ́pàá bá ti mú, ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́ o, ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́. Àwọn apariwo yìí tàbálà bòsì nìyẹn, ṣiṣẹ́ ibi iṣẹ́. Olóòlù ṣe máa gbórí èèyàn dání, orí èèyàn ẹ, orí kiri kan ni, orí ọmọ ẹni, orí ìyàwó ẹni, orí aládùúgbò ẹni, òkà wa èèyàn ń jẹyàn. Ó ṣe máa gbórí èèyàn dání. Òfin wo ní constitution wo ló ti ní right láti máa gbé orí èèyàn kiri? Òfin wo ló fún ló authorize olóòlù kó máa gbé orí èèyàn kiri? Ah, olóòlù wèrè wo ni ó ṣe máa gbé orí èèyàn kiri? Ẹ dẹ̀ dákẹ́, ẹ̀yin àfa àgbàdo, ẹ dákẹ́. Orí èèyàn, òfin òwa mu. Wàláì, èmi rò pé bí èrè lásán ń gbé kiri, pé bí èrè ọkùnrin kò fa orí ọmọ nìyàn nítorí sọ ni wọ́n lọ sọ̀rọ̀ tuntun wí. Ẹgbọ́n lẹ́nu ẹ̀ ló sọ.
Wọn tó jẹ́ bí awọ olóòlù wà mí. So ti ẹnìkan bẹ tó gbé orí dání, ó wà nù fọ́nrán yẹn.
Orí èèyàn.
Bẹ́ẹ̀ orí tẹ́ máa ń gbé tẹ̀lé orí èèyàn.
Ṣẹgbọ́.
Ó wà nù fọ́nrán yẹn.
Ṣẹgbọ́. Àfi tó lóògùn ní sùn farabalẹ̀ farabalẹ̀, ọkùnrin jáde. Àfi ká máa bọ́ta ara pàkó sórí èèyàn, orí bèbí lẹ́gbẹ́ bẹ́ẹ̀ o. Ẹ kàn ṣe fẹ́rẹ́ kúfẹ́ ni o. Ẹ̀rù lájọ́ ń dábàrà wa ni o. Àṣírí tó ti tú nìyẹn pé àṣẹ ìṣẹ̀ lágbára àṣẹ òṣè gbogbo ọ̀nà méjì tó bá fẹ́ fún ìlọ́wọ́ ọlọ́pàá kókó sórí èèyàn, orí ìdí mẹ́rin ló wà bẹ̀rẹ̀ àsopọ̀ parọ́ fáyé ti pẹ́ pé orí èèyàn ni. Tó bá lórí èèyàn ni pàṣẹ wọn. Tó bá ní kò sórí èèyàn ò lágbára mọ́, ó ti dojo. Ọ̀nà méjì la bá fi mú ẹ, ọ̀nà méjèèjì ó lè escape nínú kò dára wà rẹ pé ó ní túmọ̀ pé orí bèbí ló gbé dání. Tó bá fi lè orí bèbí dání, get out, kò sì lágbára onírọ̀ṣì àṣà gbogbo tẹ̀mí dẹ́rù alájọjọ àṣẹ lọ́ni, get out, àmà rọ́bìṣì ẹ̀ pé orí bèbí ni ọkọ̀ pa parọ́ ní orí èèyàn ni o. But kó tó ní kó bọ́ọ̀nù yẹn, wà á kọ́kọ́ wà lẹ́wọ̀n náà. Àhámọ́ ọlọ́pàá lolóòlù máa wà. Yes, akọ́kọ́ gbé ẹ̀jù sẹ́wọ̀n, akọ́kọ́ gbé lóòlù máa gbé sẹ́wọ̀n. Tó bá ti wá, tó bá wá kàn fún pé kò ń sọ orí èèyàn, orí bèbí ni, ìràwọ̀ olóòlù ti já pé àsọ̀ntàn wá ti pẹ́ ni. Àsọ̀ dúdú ojú ayé wa ni, àsọ̀ òun fúlù wa ni tipẹ́tipẹ́. Tó bá jẹ́ pé wọ́n wá rí pórí èèyàn ni, ó máa ṣẹ̀wọ̀n, ẹ̀wọ̀n ló bá kú sí àti wà àtọ́kù ẹ̀ ìwọ lónìí. Tó bá rí pé orí bèbí mi ò lágbára mọ́ nìyẹn, tiẹ̀ ti báyìí. Tó bá sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ sọ̀rọ̀ kọ́kọ́ ṣe lọ wèrè tó gbórí bèbí kiri, irú wọn lọ́wọ́ ń parọ́ ah orí ẹ̀rọ ẹ̀ gẹ́rà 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 àti ó sì tó gbé kiri, ò lágbára mọ́ nìyẹn, ó ti dojo. Mú kan méjì ní kó lọ ṣẹ̀wọ̀n àbí kó dojo. O ò lè kó pé mẹ́ta nínú kó lọ ṣẹ̀wọ̀n àbí kó dojo. Olóòlù mú kan, ìkọ́ máa ṣẹlẹ̀ nínú kó dojo, kọ́ máa fi apá kiri pé wèrè ń gbórí bèbí kiri, orí bèbí ló gbé kiri. Ó lè ṣáké kó sọkùnrin, ó dojú pẹ̀ wọ̀n yẹn tó lọ́lọ́pàá máa gbé ẹjù sẹ́wọ̀n, ìkọ́ máa ṣe kan pẹ̀lú ẹ̀. Tó láwọn ò ní fi ẹlẹ̀ lọ́rùn. Ah, nígbà àwọn ọlọ́pàá rẹ̀ lọ́rùn pé èèyàn gbé orí èèyàn kiri, ẹ̀ lọ́rùn arrest ẹ̀.
A máa petition Ọ̀yọ́ State Police. Bẹ́ẹ̀ni pé orí èèyàn ló gbé kiri ọ̀rọ̀ arrest yẹ. A máa petition Ọ̀yọ́ State Commissioner of Police pé olóòlù orí èèyàn ló gbé kiri. Àwọn tó jọ wà lọ́kàn fáwọn ẹ̀ gbogbo orí èèyàn rí. Ẹgbọ́n lẹ́nu ẹ̀ òtútù wí sọ dáadáa, gbogbo ayé gbọ́.
Wọn tó jẹ́ bí awọ olóòlù wà ń bẹ̀.
Ẹgbọ́n o.
So ti ẹnìkan bẹ tó gbé orí dání, ó wà nù fọ́nrán yẹn.
Orí.
Orí èèyàn.
Bẹ́ẹ̀, orí tẹ́ máa ń gbé tẹ̀lé orí èèyàn.
Ṣẹgbọ́n? Ó Confirm pé ó gbé orí èèyàn dání.
Ó wà nù fọ́nrán yẹn.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Wàsílà kọ́ ilé Wàsílà sọ grade, ọ̀rọ̀ yẹn tó sọ grade síbòmí sí ọ̀pọ̀ tí màá fẹ́ gba ìjà, bá fẹ́ bẹ̀ jà mi ò ní lọ mú nǹkan mi níbẹ̀ kàtírà mi lè fi tíra rẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ náà ni màá fi di ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ tó bá sọ òun ni màá fi di ẹ̀. Ó ti yẹ ọ̀rọ̀ tó sọ náà màá fi di ẹ̀. Ó ló gbé orí èèyàn dání, orí ọmọnìyàn. Ẹgbọ́n lẹ́nu tuntun gbọ́. Àwọn ọlọ́pàá, kí lẹ̀ ṣe? Àmà petition Ọ̀yọ́ State Police.
Tí a bá wo fọ́nrán yẹn, àwọn tó jẹ́ bí awọ olóòlù wà ń bẹ̀.
Àwọn olóòlù.
So ti ẹnìkan bẹ tó gbé orí dání, ó wà nù fọ́nrán yẹn.
Ṣẹgbọ́n? Orí ọmọnìyàn.
Orí èèyàn.
Bẹ́ẹ̀, orí tẹ́ máa ń gbé tẹ̀lé orí èèyàn, ó wà nù fọ́nrán yẹn.
Ṣe gbọ́dọ̀ burúkú? Wọ́n tún tún bí orí èèyàn jẹ́ sẹ́yìn láti bẹ̀rẹ̀ gbọ̀ngàn. Wọ́n bí dáadáa, wọ́n bí pé sórí èèyàn, orí ẹ̀ orí èèyàn, torí wọ́n wò pé àwọn orí bí aburú. Wọn ò rí orí èèyàn kéèyàn gbé orí èèyàn dání, wọn ò rí bí aburú. Ah, ayé olóhùn ti bàjẹ́, àṣírí olóhùn ti tú. Ẹ̀ ṣé ẹ òun ti mọ̀ pé agitate fún rẹ̀ bá ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó ṣe tiwọn àti bá wọn ti pẹ́ bọ́ ṣe ń ṣe nìyẹn. Wọ́n àjáde náà lè yá bá àná ni báwọn bàbá wa ṣe ń ṣe nìyẹn. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa ṣe lọ. Àṣírí ti tú báyìí. Olóòlù gbé orí èèyàn dání, pásítọ̀ gbé orí èèyàn, wọ́n lọ gbé jù sẹ́wọ̀n. Orí èèyàn 120, wọ́n gbé pásítọ̀ yẹn jù sẹ́wọ̀n. Olóòlù tó wá gbé orí èèyàn náà dání, kí lẹ ṣe sí? Ah, kí lẹ ṣe sí? Àwọn tó ń kí orí èèyàn tó fi ṣoògùn káàkiri, kí lẹ ṣe sí? Ẹ̀ ń gbé wọn jù sẹ́wọ̀n. Olóòlù tó wá gbé orí èèyàn dání kọ́, kí lẹ ṣe sí? Àbí kí làbá èmi náà lè gbé orí èèyàn dání, ẹ̀ sọ fún mi yẹn o, torí pé according to law, òfin tẹ́ bá fi di lágbájá, gbọ́dọ̀ fi di ẹlòmíì. Tẹ́ ẹ bá fi di ẹlòmíì, ẹ ti ṣàbòsí. According to law, bóde ṣe wà káàkiri ní gbogbo ayé nìyẹn. Ọ̀rọ̀ pé exception yẹn, ibi tí ẹ ti lè bá orí èèyàn, bóyá lab ni tí wọ́n ń ṣe kọ́kọ́ lórí ẹ̀ lọ́wọ́, àwọn autopsy àkílẹ̀ pé wọ́n tí wọ́n confirm, ah, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀ sórí báyìí, kí ló ṣẹlẹ̀ sí báyìí, wọ́n ń wò lọ́wọ́. Òun máa ń gbé orí èèyàn láti fi dẹ́rùbà àwọn èèyàn kiri nígboro. Níbo ló ti rí orí èèyàn? Ta ló authorize ẹ̀ kó máa gbé orí èèyàn kiri? Irú ìlú wo nílùú yẹn nìbàdàn tí èèyàn ń gbé orí èèyàn kiri? Ẹ̀yin kan wá sọ pé, ah, ẹ fi wọ́n lẹ̀. Ah, gbọ́ lẹ́nu ẹ̀ ń tó wí nìyẹn, kò ló sọ bẹ́ẹ̀.
Ẹnìkan bẹ tó gbé orí dání.
Tó gbórí dání.
Ó wà nù fọ́nrán yẹn.
Ṣẹ́gbọ́ orí?
Orí èèyàn.
Bẹ́ẹ̀, orí tẹ́ máa ń gbé tẹ̀lé orí èèyàn.
Ṣẹ́gbọ́? Òun kọ́ fáwọn kò ṣe báwọn ẹni tó wà lẹ́yìn ẹ̀ gan náà tó òun kọ́ fi rinlẹ̀ orí ọmọnìyàn. Ẹ̀yin ọlọ́pàá Ọ̀yọ́ State, tẹ́ ẹ̀ bá mú ọkùnrin yìí láti lọ mú olóòlù, láti kó gbogbo wọn, kó gbogbo ọba yẹ kó wà ní sẹ́yìn báyìí, bá ṣe ń ṣe fídíò báyìí báyìí, ó yẹ kọ́lọ́pàá máa máàṣì lọ ní olóòlù báyìí ni, káwọn ọlọ́pàá máa máàṣì lọ bẹ̀ mass ẹ orí èèyàn. Àwọn tó ti lè lórí èèyàn lọ́wọ́, ẹ̀mí èèyàn ò ní túmọ̀ sí wọn nìyẹn. Torí ẹ̀ lọ́sẹ̀ ń dẹ́rù àwọn ẹ̀mí tó kù. Irú àwọn tẹ́ kó sínú àwọn yẹn ti di carnivores àbíkẹ́rẹ́ pẹ̀lú kí wọ́n máa pa àwọn ọkọ̀ tó máa ń jẹ́ rẹ̀. Níbo ló fún, kí ló forí èèyàn ṣe? Orí ọmọnìyàn. Ah,
Ẹnìkan bẹ tó gbé orí dání.
Ṣẹ́gbọ́?
Ó wà nù fọ́nrán yẹn.
Orí.
Orí èèyàn.
Bẹ́ẹ̀, orí tẹ́ máa ń gbé tẹ̀lé orí èèyàn, ó wà nù fọ́nrán yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé lóòótọ́?
Ẹ̀yin ẹlẹ́bọ, ní sùúrù. Ẹ̀yin ẹlẹ́bọ tẹ́kọ̀ wá pé ẹgbẹ́ mùsùlùmí o, ẹ máa bọ̀ nílé ẹgbọ́ ṣẹfẹ́ ara yín gbọ́ fúnra yín. Ṣé tẹ́kọ̀ wá sílẹ̀ káwọn máa gbé orí èèyàn kiri, ká máa gé orí èèyàn, ká máa forí èèyàn, ká máa gbé orí èèyàn tẹ̀lé wa lẹ́yìn? Ṣé ẹ̀sìn tẹ́kọ̀ wá sílẹ̀? Ṣé ẹ̀sìn tẹ́kọ̀ wá sílẹ̀ ká máa bọ̀, ká máa gbé orí èèyàn, ká máa gbé orí èèyàn? Ṣé tẹ́kọ̀ wá sílẹ̀? Ẹni sùn, ṣé tẹ́kọ̀ wá sílẹ̀ ká máa bọ̀, ká máa bọ̀, ká padà sílé? Ṣé tẹ́kọ̀ wá sílẹ̀ ká máa bọ̀? Ẹ ṣé tẹ́kọ̀ wá sílẹ̀? Ẹ sọ fún wa. Ẹ ẹni sì tù gbogbo yẹn máa padà bọ̀ ní ẹ̀kọ́ Islam, ká máa bọ̀, ká jọ máa gbé orí èèyàn kiri, ká máa yíra mọ́nú rẹ̀ fọ́fọ́ bí báyìí, bí eégún yìí kọ̀ báyìí ele ká ló máa kọ́. Ká máa kọ́ ṣé tẹ́kọ̀ọ́ wá sílẹ̀? Ṣé tẹ́kọ̀ọ́ wá sílẹ̀? Ṣé tẹ́kọ̀ọ́ wá sílẹ̀? Inú dọ̀tí. Ẹ wà wọ́n wèrè, ẹ wà wọ́n wèrè tó wà lẹ́yìn, ẹ wà wèrè. Ẹ wọ́n, ẹ wọ́n, ẹ wọ́n, ẹ wọ́n torí bọ́dún torí kànáà. Ṣé tẹ́kọ̀ọ́ wá sílẹ̀ káwọn wájọ́ yìí? Ṣé tẹ́kọ̀ọ́ wá sílẹ̀ káwọn wájọ́ yìí? Wá omi ìdọ̀tí. Ṣé tẹ́kọ̀ọ́ wá sílẹ̀ káwọn wájọ́ yìí? Káwọn máa kọ́ra bọ́kọ̀lọ̀ bọ́tọ̀ yìí wọn omi kànáà. Àwọn kàkà sẹ́yìn, ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ẹ̀wọ̀n, àwọn ọmọ ìyá aláìní gbàgbọ́. Ṣé tẹ́kọ̀ọ́ wá sílẹ̀ ilé ẹ̀yin oníṣẹ̀ṣe? Ṣé tẹ́kọ̀ọ́ wá sílẹ̀? Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n bí ìdọ̀tí, ẹ̀wọ̀n dọ̀tí. Ṣé tẹ́kọ̀ọ́ wá sílẹ̀ káwọn máa bọ̀, káwọn máa bọ̀, káwọn wájọ́ yìí? Ṣé tẹ́kọ̀ọ́ wá sílẹ̀ kàní ẹ̀kọ́ ní Ìsìlámù, ẹ wá di oníṣẹ̀ṣe, ẹ wá dára wa, ká máa bọ̀. Ṣé tẹ́kọ̀ọ́ sílẹ̀? Àwọn ò lè join ní àwọn sọ̀bẹ́ṣẹ̀lú mùsùlùmù àti tọ́pọ̀ ẹ̀ láfa tó jẹ́ sọ̀bẹ́ṣẹ̀lú obìnrin wà, sọ̀bẹ́ṣẹ̀lú ọkùnrin wà, sọ̀bẹ́ṣẹ̀lú àfáà wà, sọ̀bẹ́ṣẹ̀lú àfáà ó wà, sọ̀bẹ́ṣẹ̀lú ọkùnrin ó wà.
Tí o ṣàfà sọbẹ́ ṣe lóbìnrin wà, sọbẹ́ ṣe lu àfa ó wà. Tẹ́lẹ̀ wàá máa rí báyìí nú ọ̀rọ̀ ẹ̀ tábà pariwo ha ẹ kí ló dé ká tó dé ká tó gbé sí kẹ́yìn tó gbé títí yín dé nípa àwọn bàbá wa ti ń bá wọn ṣe fọ torí Ọlọ́run ẹ̀rẹ̀ fi wọ́n lẹ̀ ẹ̀kọ́ fẹ́ dáwà lálẹ́ ní ẹ̀kọ́ jẹ́ kíní kan ní sọ̀bẹ́ ṣe lu ní o. Mọ̀nàfíkì àgbà tí ó dàrú, mọ̀nàfíkì ó kílẹ̀ bàjẹ́ gbogbo bá ṣe mọ̀nàfíkì lélẹ́yìn náà kò ní gbèjà sìlámù lẹ́yìn kó sọ̀pọ̀tì ẹlẹ́bọ̀. Ọ̀pọ̀ gbogbo yẹn sọ̀pọ̀tì ẹlẹ́bọ̀ tó ń sọ̀pọ̀tì kírísítẹ́nì tó ń kí wọn lọ́wọ́, Ọlọ́run bá rẹ̀ bínú sí kò tún fura wàláì. Ọlọ́run bá bínú sí kò dàrú. Tẹ́pọ̀ ìbínú Ọlọ́run manifest jáde nínú ìṣẹ̀mí ayé ẹ̀, kò dàrú fún, kò dàrú, kò dàrú rárá. Kẹ́mi ànígbà pé ìbínú Ọlọ́run wà lórí ilé náà, Ọlọ́run ò láìkẹ́ torí ẹ̀ ló ṣe ń agitate fáwọn ẹlẹ́bọ̀. Ó máa agitate fáwọn ẹlẹ́bọ̀, á máa defend wọn lọ ni, kò ní bọ́ bẹ́ẹ̀. Ètò Ọlọ́run ti parí ẹ̀ lórí pé wọ́n jàgàjàgà tó máa bá kú nìyẹn, máa bá lọ bẹ́ẹ̀. Ají agbẹnusọ gbogbo àwọn ẹlẹ́bọ̀ àgbáyé tó rẹ̀ ah káwọn bàbá, àwọn bàbá wa wọ́n bá wọn ṣe, wọn ò di wọn kò sí jà, wọ́n jọ ń ṣe ni. Kí ló dé? Ẹ fi wọ́n lẹ̀. Ẹ máa wọ pé kí ló dé, kí ló ṣe ẹ? Ta ló yọ pọ́pọ́ sí wọn? Ta ló yọ pọ́pọ́? Ta ló bá wọn jà? Bọ́lá ti bá wọn jà. Èwo ni tí wọ́n ṣe? Ẹ mọ̀lọ́bìkì, èwo ni tí wọ́n ṣe? Ta ń bá wọn jà? Ta ló yọjú sí wọn sí? Kò sẹ́ni tó yọjú sí wọn, kò sẹ́ni tó yọ pọ́pọ́ sí wọn. Ìwọ náà ló máa sọ pé wọ́n bá wọn jà, wọ́n ṣe kíní kan. Ta ló bá jà? Bọ́lá ti bá wọn jà. Kò sẹ́ni tó bá ẹlẹ́bọ̀ kọ̀kọ̀ jà, yé parọ́. Ìwọ gọ́gọ́gọ́gọ́ ló ń dá wàhálà rẹ̀, mọ̀lọ́fìkì. Ẹgbọ́n tí bàbá ẹlẹ́bọ̀ yìí wí.
Ẹnìkan bẹ tó gbé orí dání.
Ṣẹgbọ́n ẹ̀yin ọlọ́pàá, ẹ lọ́ bá wa mú.
Orí èèyàn.
Ẹ̀ka orí tẹ́ máa ń gbé tẹ̀lé orí èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ó wà nù fọ́nrán yẹn. Ẹnìkan bẹ tó gbé orí dání.
Tó gbé orí ọmọ ènìyàn dání.
Orí èèyàn.
Ẹ̀ka orí tẹ́ máa ń gbé tẹ̀lé orí èèyàn. Ó wà nù fọ́nrán yẹn.
Ṣé lóòótọ́ ni ọmọbìnrin yìí ya fọ́nrán olóòlù?
Òtítọ́ ló yá. Òótọ́ ló yá.
Olóòlù gangan ló yà bí àwọn èrò tí ń bẹ lẹ́yìn Olóòlù?
Ó lè ń parọ́. Olóòtú, òtítọ́ ló yà nínú fídíò tó bá yín ṣe. Kò yọ olóòlù ọmọ yẹn ẹbí níbi tẹ́tí ní kó jókòó tó ti ń fa orí fún wọ́n ń bí ọmọ yẹn ní òun yọ olóòlù. Àwọn èèyàn tó dúró lòun yà ẹ̀lẹ́ ń ṣàdúrà fún nígbà tẹ́jọ́ wà nù ilé tó ń sọ táwọn tó wà pẹ̀lú wọn nù ilé wọ́n bí ó tún kàn fáwọn fún pé òun yọ olóòlù. Ó wà lọ́dọ̀ ọlọ́pàá, ó lóun yọ olóòlù. Wọ́n lè kọ́ fóònù ẹ̀wà wọn ò rí tó fi olóòlù ńbẹ̀. Ìwọ dẹ̀ tún parọ́ gbangba. Irú wọ́n tó lè parọ́ gbangba báyìí kò yẹ kó jọ wá lójú, torí pé ẹni tó bá ti ń ṣe ẹlẹ́bọ lẹ́jọ́ ṣe irọ́ náà lẹ́ gbé dání. Ṣé kò tẹ̀yìn tẹ̀ tako sí tẹ̀ tako sí ògùn lórí, tẹ̀ tako sí èṣù lórí, tẹ̀ tako sí gbogbo rẹ̀ lórí? Ṣé kò yẹ kó ní pé ó ṣì lẹ̀ ṣe? Kò yẹ kó ní pé irọ́ lẹ̀ pa ẹ̀ tẹ̀ tako sí èṣù lórí? Kò yẹ kó ní pé irọ́ ló pa tó bá fún èṣù ló ń jẹ, òun kọ́ ló máa jẹ. Ó fún ògùn ló ń jẹ, òun kọ́ ló máa jẹ. Àwọn alágbàá ló máa gorí rẹ̀ tá máa tọ́ ọgbẹ́ la gbogbo ẹ̀ máa parẹ́ mọ́ bẹ́ẹ̀ ni. Ó lè náà kò lè yí ẹ. Àwọn olúmọ̀lẹ̀ ń wá bẹ́ẹ̀, wọ́n máa ń jẹ́ spirit, wọ́n máa ń jẹ́ spiritually ni. Mo gbà bẹ́ẹ̀, àwọn àjọ máa ń jẹ́ spiritually. So wá tọ́ fún irú ìwọ bó ṣe dàgbà tó yìí nìbàdàn, bó ṣe tó yìí, kò má wàá rí pé ń tẹ́ ń sìn yẹn ò ní làákàyè. Àwọn àjọ̀nú ló ń dún bẹ́ẹ̀ wáyé tó wá lọ tako sí pàtí lórí àjọ̀nú lásán, àjọ̀nú rẹ̀ lágbára. Ok, ìwọ tó gbẹnu wọn sọ bàbá bó ṣe dúró wá pé akọkùnrin ni ẹ, oní nǹkan tó ń jẹ. Irú èmi tí mo kéré yìí, mo ń tẹ kórópọ̀ olóòlù yìí, mo ń tẹ gbogbo kórópọ̀ gbogbo àwọn òòṣà ilẹ̀ Yorùbá. Saheed ni mo ń jẹ, Síkírà ni mọ́mí mi ń jẹ. Ó lè máa wò mí láìfù báyìí. Fàgàdàgbòdo tí ẹnu mi pa nkuntun nkuntun sọ̀rọ̀ kìtìwájú olódodo. Gbogbo pé ntẹ gbéra ni ó lágbára fi tí ẹnu mi pa. Láìfù ni mo wà. Má wò pé record ni mo ń ṣe ní ṣe record o. Kí ló kí ni táìmù báyìí? 13:57. Wo táìmù wa gbọ́ owó ẹ, 13:57. Tó ti rí 13:57, aago tó lù nìyẹn tí mo ṣe láìfù lọ́wọ́lọ́wọ́ báyìí, 13:57 lọ́sàn-án. Wo o pé wo ti rí fúnra ẹ tó ti rí ẹ. Ọ̀rọ̀ pé bí àwọn ṣe recording mi ò record o, mo ń play live ní gbogbo tí mo ṣe live ni o. Tó ti gbọ́ ọ̀rọ̀ pé owó ṣe live ká tiẹ̀ nu ẹ̀ pa 13:58 tó ti ó ti lọ, ó ti rí fúnra ẹ, fojú ara ẹ rí. Aago yẹn correct àbí kò correct lè yẹn live ni. Mo tún máa gba àwọn èèyàn láyè kan pè wọlé. Ẹ̀yìn èèyàn, ẹ jẹ́ play kìnìkan, màá ní káwọn èèyàn pè wọlé sí wàá pé live ni. Ó ṣe ọ̀rọ̀ pé kìnìkan fàgàdàgodo tó dá yín lójú fi tẹnu mi pa. Síkírà ni mọ́mí mi ń jẹ́, Saheed mi ń jẹ́. Tó bá tẹnu kò lágbára pé olóòlù o àti gbogbo ọ̀dọ́ yín, gbogbo rẹ̀ tí gbogbo yín kójọ o, ẹ lágbára. Ẹ jẹ́ parọ́ sọ̀rọ̀ jàre. Bàbá olúwo tó wá ń bá yín wí pé wọ́n tún bẹ olóòlù, olóòlù rẹ̀ jọ ṣàánú àwọn ọmọ yìí, má ṣe báyìí. Wà á ní bàbá olúwo mọ̀rọ̀ dá sójú wa ń bú wọn, ó gọ̀ bàjẹ́ sọ́lọ́jọ́.
Tí a bá wo Tí a bá wo yẹn,
Kán wo kíni? Ó fẹ́ parọ́, ó fẹ́ parọ́. Bàbá wo kíni?
Àwọn tó jẹ́ àwọn tó jẹ́ bí àwọn olóòlù wà ńbẹ̀.
Ẹ àwọn olóòlù.
Tó ti ẹnìkan bẹ tó gbé orí dání. Ó wà nù fọ́nrán yẹn.
Ṣe gbọ́dọ̀ burúkú.
Orí èèyàn.
Ẹ̀ka orí tẹ́ máa ń gbé tẹ̀lé orí èèyàn. Ó wà nù fọ́nrán yẹn.
Èèyàn kan wà tó gbé orí èèyàn dání. Ẹ̀yọ́ ọlọ́pàá, iṣẹ́ ti dé, iṣẹ́ ti dé. Ẹgbọ́n abáwa arrest olóòlù, orí èèyàn tó gbé dání, ẹ̀ bá wa arrest ẹ̀ sọ̀rọ̀ lọ.
Tó ń bá dẹ̀dẹ̀ bẹ́ẹ̀ bọ́tọ́, ó kù òkùnrin mọ̀lẹ̀.
Ẹ̀hẹ́n, tó bá dé pé nǹkan tó sọ nìyẹn, oní tó tóun bá sọ pé tó ń bá fà pé ó ya olóòlù, òun yọ olóòlù, òkè ó kú ẹkùrú mọ́lẹ̀. Wáyé tẹ̀sí bẹ́ẹ̀ kílẹ̀ tẹ̀lé mú lọ sọ́dọ̀ ọlọ́pàá? Kílẹ̀ tẹ̀lé mú lọ sọ́dọ̀ ọlọ́pàá? Ìyẹn àkọ́kọ́. Kí lè tẹ̀lé sọ̀rọ̀ fún tẹ fọ́ọ̀sì ẹ̀ sọ̀rọ̀ tẹ gbó lọ́wọ́ ẹ̀? Wáyé tẹ̀sí pé ó kú ẹkùrú mọ́lẹ̀? Wáyé tán gbowó lọ́wọ́ ẹ̀? Wáyé tán gba owó lọ́wọ́ ẹ̀? Wáyé tẹ̀ ṣe tuntun fún ẹ fọ́ọ̀sì ẹ̀ ṣe gbogbo òṣìṣẹ́ ṣe nínú àgbélé yìí? Kò serious sọ́jọ́.
Rasidi Olúwo.
Òwe òwe kábíyèsí Olúwo.
Ó dùn mí fún un torí pé
O ní respect wọ́n gan, ó gọ̀ bàjẹ́. Rasidi Olúwo, ó dùn mí tí mi ò mọ orúkọ ẹ̀. Wọ́n gangan, ó dùn mí tí mi ò mọ orúkọ ẹ̀. Ó bàjẹ́ ṣá, ó bàjẹ́. Kábíyèsí Olúwo lọ́nà, òun ló ń pè bẹ́ẹ̀. Kábíyèsí ọba Olúwo lòun ló ń dárúkọ bẹ́ẹ̀. Ó bàjẹ́ gan, mi ò mọ orúkọ ẹ̀, ó dùn mí tí mi ò mọ orúkọ ẹ̀.
Onílàákàyè Làákàyè jìnnà sí gan.
Síta ni tí wọ gbọ́ ní làákàyè. Kábíyèsí ni wọ́n sọ pé kábíyèsí ọmọ olúwo ni wọ́n sọ pé wọ́n ní làákàyè, pé làákàyè jìnnà sí wọn. Ṣé wọ́n gan ní làákàyè? Ṣògbọ́n ṣé làákàyè wà? Ṣó ní làákàyè? Ó ní tó bá pọ̀ ní òní, ó máa mọ bó ṣe máa gbé ọ̀rọ̀ ọmọ yẹn lẹ̀. Ò ní sọ pé ó èèyàn kan gbé orí dání torí pé òní làákàyè ló fi sọ jáde. Ó mọ ní àìní làákàyè yẹn tó fi sọ̀rọ̀ ló fi tú àṣírí olóòlù sí gbangba báyìí. Nírú èmi tẹ́mi ò mọ̀ pé ó ń gbórí dání ló fi tú sí mi lọ́wọ́. Ó wá tú àṣírí olóòlù worldwide sórí làákàyè nìyẹn. Orí làákàyè kò wo, kò sẹ́ni tó gọ̀ tó ẹ. Gbogbo ọ̀bàdàn kò sẹ́ni tó gọ̀ tó ẹ. Lọ́bẹ̀rẹ̀ wọ́n máa sọ bàbá yìí gbọ̀ngàn, òun ló bá ṣe olóòlù, òun ló bá yẹ olóòlù jẹ, òun ló bá olóòlù, òun ló jábọ̀ kó olóòlù fẹ́ lọ ṣẹ̀wọ̀n. Ẹni tó bá tó olóòlù jẹ rè, wọ́n ló gọ̀ jù sọ̀rọ̀.
Kò mọ bí ẹ ṣe ń dá sọ̀rọ̀.
Ìwọ tó bá ìwọ ní sùúrù, ní sùúrù. Oní bàbá olúwo wọn bàbá yín dá sọ̀rọ̀. Ìwọ tó bú bàbá olúwo wọn bàbá yín dá sọ̀rọ̀. Ìwọ tó gbọ̀n láti gbọ́rọ̀ kalẹ̀, o mọ̀rọ̀ gbé kalẹ̀ ara o ní bẹ́ẹ̀ ni statement yẹ. Ó fẹ́ fi orí èèyàn, ó fẹ́ fi àìkú olóòlù pé à wọ́n gbórí èèyàn dání, orí èèyàn wòlé wọlé gbé dání, olóòlù gbórí èèyàn dání, inú wọn náà wá ń dùn. Ó sọ pé kò ní dá fún olóòlù, wọn náà gbórí èèyàn dání, ká dá fún olóòlù. Olóòlù ní kúre gbogbo tó bá lóko wa. Mo dá ìtọ́ ní kò ní kúre gbogbo wa. Ọgbà tó lórí olóòlù ní kúre gbogbo tó bá gbogbo kí tó bá lóko wa. Bismillah. Wọn fún yín sínú kí ní yàrá àbùsà ìdàkọ̀ gbọ́n sí tó ìpòjù. Ẹ sọ́lọ́jọ́.
Tí yàwùsá fọ́nú ilé.
Yàwùsá fọ́nú Ṣẹgbọ́rọ̀ ọ̀tọ̀ ni tí wọ́n ní o sọ, ọ̀tọ̀ ni tó ń sọ.
Sí làákàyè rẹ wá tó báyẹn.
Èèyàn dá sọ̀rọ̀, wọ́n sọ pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Wọ́n ní ṣé wọ́n ti yàwó sá fún un lé? Ṣé wọ́n tó ní làákàyè náà lè ẹ̀kọ́ yàwó sá sọ̀rọ̀? Wọ́n gbọ́ ní làákàyè. Ṣé wọ́n mọ̀ pé wọ́n ní làákàyè lórí ìwọ wọ́n gbọ́ gbogbo sọ̀rọ̀ lọ. À ń gbọ́ ẹ̀.
Ẹ̀yin àgbà lẹ sọ pé bí ọmọdé ò bá bá tán.
Àṣírí bẹ́ẹ̀ tú o, ẹ má gbọ́ o.
Àròbá sì ní bàbá ìtàn.
Ẹ má gbọ́ o.
Tó ṣe bí òwe. Ẹ̀yin àgbàlagbà. Ibo ni olóòlù ti gbéṣẹ́ wa?
Kò ní sọ.
Ìjà ìbéèrè yẹn kì í sọ̀rọ̀.
Wọ́n ń bí pé níbo lolóòlù ti wá ọ̀rọ̀ yẹn pàkàṣọmọ lọ́wọ́, kò fẹ́ sọ. Èmi tí fídíò yẹn tó ń sẹ́mi ẹ̀rí dé nìyẹn, bóyá tó wá kò sọ. Kò sọ. Wọ́n bí pé níbo lolóòlù ti wá gan, ọmọ ìlú wo lolóòlù, níbo ló ti kó pàǹtí. Oyin yẹn máa sálẹ̀ níjà láìláìlá. Wọ́n bí pé níbo lolóòlù ti wá. Èwo lè sẹ́ni sinmi ṣé ó ti dèrè ní kí n tèmi àti ẹ. Níbo lolóòlù ti wá, bó ló ti wá? Wọ́n bí wáyé tó lè sọ. Níbo lolóòlù ti wá? Ṣé olóòlù ó ṣẹ́gun Ìbàdàn náà? Kò kí ṣẹ́gun Ìbàdàn, pàǹtí tó kó lójú ogun ni. Pàǹtí ó ṣeé ṣe nígbà tó lóòlù, ẹ má gbọ́ o. Olóòlù tẹ́lẹ̀ gbé ẹlẹ́pàdé ẹlẹ́ wọn náà rí. Wọ́n náà rí eégún yẹn ní bóyá lẹ́sà náà pè tó ti lọ jà. Bismillah. Wọ́n náà rí eégún yẹn bóyá lẹ́sà ni tó ti lọ jà. Eléṣà ni àbí ìwò ni ẹ̀yin jọ, ẹ̀yin tẹ́ bá wọn ẹ̀jọ̀ ẹ bá ń táìpọ̀ síbẹ̀. Wọ́n náà rí olóòlù pàǹtí Iléṣà, ó dà pé Iléṣà náà ti rí. Mi tẹ̀ mọ̀ lónà ẹ̀jọ̀ tó lẹ́ bá ń táìpọ̀ lónà. Wọ́n náà rí lójú ogun ní àwọn dìdìrín tó ń rí náà wá gbé wálé. Ìgbà tó wá gbé olóòlù wálé, ó ṣẹ́gun só ṣẹ́gun náà fi rí gbé wálé. Sólóòlù ṣẹ́gun náà fi rí gbé wálé. Ohun tí ò ṣẹ́gun níbi tó ti rí gbé wálé, pàǹtí tó ń ṣàlẹ̀ lẹ̀ bóyá tó wo èkó eégún yẹn jù ú sálọ tiẹ̀. Àwọn agbè jùlọ sẹ́gbẹ̀ẹ́ kan, àwọn wèrè kan wá gbé lójú ogun, àwọn wá gbé wálé. Ẹ̀yin náà wá gbé ẹ wá sọ́ di ẹ wá sọ́dọ̀ ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì nílùú Ìbàdàn. Ẹ wá wòrán ṣé mọ̀ pé eégún olóòlù eégún agbolé kan ni? Sorry, ṣé mọ̀ pé eégún olóòlù eégún agbolé kan ni? Agbolé kan wá ń sọ pé kí gbogbo ará Ìbàdàn àti ẹni tí ò ṣe ará Ìbàdàn, òun ò fẹ́ rí obìnrin yín fọ́jọ́ 4. Ará agbolé kan, eégún agbolé kan wá sọ pé òun ò fẹ́ rí obìnrin fọ́jọ́ 4. Dàtú pé èmi náà tí mo jọ́ ọmọ agbolé apápá, mo lè bọ́ta lọ́la kíní mi ò ní gbà kọkùnrin rìn fọ́jọ́ 2 o. Ọkùnrin mi ò fẹ́ rí ọkùnrin fọ́jọ́ 2, mi ò fẹ́ rọ́kùnrin fọ́jọ́ 2. Ṣe máa àsáyìn tèmi náà? Tọ́ba ní kí ló dé, kí ló ọ̀rọ̀ tèmi ni pé mi ò fẹ́ rọ́kùnrin fọ́jọ́ 2. Ṣe lè gbà, ẹ lè gbà fún mi? Tó bá mi lè gbà fún olóòlù kókó ṣe bẹ́ẹ̀, èmi náà ẹ̀ táìtù ọmọ Nàìjíríà lèmi náà, ọmọ Ìbàdàn lèmi náà. Ẹ ṣe lè fẹ́ mi náà ọjọ́ 2 nínú 360, 366 àbí 365 ní days, ọjọ́ 2 pé mi fẹ́ rọ́kùnrin nìbàdàn. Gbogbo tó bá ti gbà mi fẹ́ rọ́kùnrin. Ṣe lè gbà? Ṣe lè fẹ́ mi náà láyé rẹ̀? Ẹ kí a fẹ́ sòkè náà wá nìyẹn sí pé níjọ́ Jímọ̀ o, ọjọ́ Jímọ̀, ọjọ́ kan lásán o, gbogbo ọkùnrin àwọn ò fẹ́ rí wọn, àbí gbogbo obìnrin àwọn ò fẹ́ rí wọn, kí gbogbo ẹgbẹ́ wá pick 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 pick. Kí bàbá Olúbàdàn náà sọ pé orò tàwọn náà ni pé àwọn ò fẹ́ rí àwọn èèyàn kankan ta. Kí gbogbo ẹgbẹ́ wá pick days, èèyàn mélòó fẹ́ bọ́ gbàgbà mọ́. Ẹ wá mú olóòlù, ẹ wá fi dè wá pé ẹ fẹ́ jẹ́ obìnrin, àwọn ìyàwó tí wọ́n gbọ́dọ̀ bọ́ta. Ẹ ṣe ṣe pé àwọn ìyàwó tí ń tọ́jú ń ṣẹlẹ̀ bọ̀. Ẹ tó bá ti rí ìjàbọ̀ lórí ẹ̀kọ́ fílẹ̀ kó máa lọ. Eléyìí mùsùlùmí ni, bàbá tiẹ̀ lọ. Eléyìí Ráfẹ́lì ni àbí Tẹ̀rẹ́síà ni, obìnrin kírísítẹ̀n yẹn, bàbá tiẹ̀ lọ kọ̀ọ̀kan wa. Kírísítẹ̀n yẹn ẹ̀fílẹ̀.
Mùsùlùmí ni ẹ, ẹ̀fílẹ̀. Fírìtìkà ni, ẹ̀fílẹ̀. Ẹlẹ́bọ̀ ni ẹ, ẹgbẹ́ ẹ̀pá ẹ̀ ṣẹṣẹ bẹ́ẹ̀. Wáyé tẹ́ pẹ́ máa fòfin yín de gbogbo wa. Òfin òṣì wọlé wọlé ń gbé kiri. Òfin yẹn, ìjọba ò dẹ̀ fọwọ́ sí o. Ìjọba ò fọwọ́ sí òṣì kan ṣe yìí o. Ìjọba kò sí ìjọba náà ní gbogbo ilé ayé tó máa fọwọ́ sí pé gender kan gbọdọ̀ jáde. Irọ́ ni, irọ́ ni. Ìwọ ìwà ń sọ̀rọ̀, o ti bá yọ olóòlù jẹ́ báyìí, o ti bá olóòlù jẹ́, kò dàrú. Torí àwọn àgbẹ̀ petition against olóòlù pé orí èèyàn wà lọ́wọ́ ẹ̀, ẹ̀yin ọlọ́pàá ẹ bá wa mú. Orí èèyàn wo ni ó ṣe máa gbórí èèyàn kiri? Ó dangerous sí society. Eégún yẹn, gbogbo ohun tó òyìnbó, anything tó máa disturb society, òyìnbó kò gbà ọ̀ nígbà láàyè. Irú olóòlù yẹn bó ṣe wà, ẹ̀wọ̀n ló yẹ kó wà náà lájọjọ́ yìí. Ó ń gbórí èèyàn kiri rẹ̀ dákẹ́. Ẹ̀wọ̀n ló yẹ kó wà náà. Ah, ìwọ náà tún mọ̀ pé ó gbórí èèyàn dání. Ìwọ yìí mọ̀ pé ó gbórí èèyàn dání rẹ̀ dákẹ́. Ó mọ̀ pé ó gbórí èèyàn dání. Ah, Ọlọ́run jọ̀ọ́ má ṣe ṣàánú wa o. Èèyàn ló gé orí èèyàn 120 táwọn ọlọ́pàá mú. 120 woman squad náà gbé náà mú fún olóòlù náà wá gbórí èèyàn dání. Ṣé ká filẹ̀? Ànífilẹ̀, ànífilẹ̀ láyéláyé, ànífilẹ̀. So ọba wa Olúwo tó bú yẹn, jẹ́ kó rí ẹ pé níjọ́ tó bá tún tọrọ sọ àbọ̀ tú ẹ interview tó bá tún bú wọn, màá èmi bá ti gba orúkọ ẹgbẹ́ ẹ̀, màá lálàsí ẹ ju bó ṣe mú ẹ lálàsí ẹ lọ tí mo fi wọn gbogbo Ìbàdàn sìn, tí gbogbo àgbáyé ti rí pé òní làkàyè lórí. Irú bàbá Olúbàdàn ni wọ́n sọ̀rọ̀ sí. Ó gọ o, àbí bàbá wa kí ló pẹ̀ ló sọ̀rọ̀ sí? Ẹ bàbá Olúwo ló sọ̀rọ̀ sí. Ó gọgán, ó gọ bàjẹ́. Ah, wàláì, kò sẹ́ni tó gọ̀tọ̀ ẹ. Gbogbo Ìbàdàn, kò sẹ́ni tó gọ̀tọ̀ ẹ. O mọ bá ṣe ń bẹ́ẹ̀ di statement, ó kàn sọ̀rọ̀ gbàgàlà. Onírànà òfèsì kámẹ́rà rí, ó fèsì kámẹ́rà ẹ̀kọ́ tó kọ́ fèsì kámẹ́rà tó sọ kú sọ̀rọ̀. Ó tó àṣírí gbogbo, ó tó àṣírí olóòlù. Olóòlù lè escape ilé tó ráwà yìí. Àwọn aráyè àwọn àjọkòtò olóòlù, ó ṣe máa wọnú ẹ̀wọ̀n báyìí tí máa tẹ̀lé náà. Olóòlù yẹn, àwọn ará máa sin dẹ́wọ̀n. Ó ti tó láṣìírí, kò dẹ̀ sẹ́ni tó lè gbàlẹ̀ lọ́wọ́ tiwa yìí. Tó ti gbọ́, kò sí bàbá ńlá kan tó lè gbàlẹ̀ àfi táwọn ọlọ́pàá o tọ́ọ̀ ní mú ẹ tó bá ń gé orí èèyàn mọ́. Orí èèyàn ti dà láàlì ní Nàìjíríà. Tó bá ti tó orí èèyàn bá táwọn ọlọ́pàá lọ́wọ́, yes, orí èèyàn ìbọn ní ẹ̀ńtà láti gé orí èèyàn. Orí èèyàn ti di orí àlàálì. Tó bá gé orí èèyàn, ó ti free, ó lè gbé lọ. Àfihàn nìkan láìsí yẹn, olóòlù ọgbọ́n justice for orí èèyàn tó wà lọ́wọ́ olóòlù. Ẹ̀yin èèyàn, ẹ máa kọ́ kiri kẹ́ gbé poster pé justice for orí èèyàn tó wà lọ́wọ́ olóòlù. Àmọ́ orí ẹni tó jẹ́ justice for orí èèyàn tó wà lọ́wọ́ olóòlù. Olóòlù ti ṣàgbákò. Ẹ̀yin ọlọ́pàá, olóòlù gbé orí ọmọnìyàn dání. Justice for orí èèyàn tó wà lọ́wọ́ olóòlù. Ẹ bá wa arrest olóòlù. Justice for orí èèyàn tó wà lọ́wọ́ olóòlù o. Ẹ bá wa mú o. Ibi tó ti orí èèyàn tó pa yẹn, bó ló ti rí, bó ló ti rórí èèyàn? Ó ṣàlàyé orí èèyàn tó gbé dání. O tí mọ̀ kọ́kọ́ àbáyé òbí wa social media, wọ́n interview ẹ̀ lórí ọ̀rọ̀ kiri. O ní wá social media wá rojọ́ mọ́, o máa sá pamọ́ sínú yàrá ẹ̀, ò ní bọ́ta. Wọ́n pé àwa fẹ́ràn ọ̀jọ̀gbọ́n tó mo sọ tí bá jí láàárọ̀ ọjọ́ kan, èmi tí mo ṣe lọ sí UK, tí mo lọ UK, tí mo lọ ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 2 mo lò bẹ́ẹ̀, mo rú ni. Kí ló dé? Mi ì rí wàhálà fà, mi ì rí wàhálà fà. Ah, tí ẹ pé tó rọ̀ mí lọ́rùn jù ní kí n fàjọgbọ̀n, tó rọ̀ mí lọ́rùn jù kí n fàjọgbọ̀n, tí ẹ pé tó tí mo gbádùn jù kí n fàjọgbọ̀n, especially pé wàá sọ yàrá yàrá sí Islam. Ah, òun gbógun ti Islam, mi nígbà, mi nígbà máa jókòó tiẹ̀ ní tán tó máa lọ́ọ̀fù ẹ̀ láìkẹ́. So pásítọ̀ tó gé orí èèyàn rí, gbogbo wa ti rí orí èèyàn 120, gbogbo wa la rí. Wọ́n dẹ̀ mú, ó wà lẹ́wọ̀n. Olóòlù náà gbọ́dọ̀ lọ ṣẹ̀wọ̀n, kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n gbé olóòlù náà kọ́ lọ gbé jù sẹ́wọ̀n, kó náà wà lẹ́wọ̀n, kó máa ṣẹ̀wọ̀n bíi pásítọ̀ yẹn. Ìwọ tó górí èèyàn yẹn kan àtòrí ẹ̀ tó gé èèyàn 20, the same ẹ̀wọ̀n náà gbọ́dọ̀ fún yín, the same ẹ̀wọ̀n náà gbọ́dọ̀ jọ fún àwọn méjèèjì. Olóòlù gbọ́dọ̀ wà lẹ́wọ̀n bí pásítọ̀ yẹn fẹ́ tọ́lá fẹ́ dá sí ètò. Mo wà ní program ní, please, mo wà ní program. Mo rẹ́yìn tẹ́ pé ẹ fẹ́ pè wọlé tí àwọn èèyàn ti comment. Nọ́mbà tó wà lórí screen yẹn tó ń lọ tó ń bọ̀ lójú screen, ẹ entitled àti pèsè. Good morning. Naam, salamu alaikum warahmatullahi wabarakatuh. Wa ẹ jẹ́ láàdùn fóònù ẹ ló sá o.
Nǹkan tó wà ní pé mo ti wà ní sẹ́ńbọ̀sà, mo wà lẹ́nu iṣẹ́ náà, àmọ́ ọwà important, mo sáré pè sórí program.
Ẹ pè.
Orí kiri kan ó lè kọlu ẹ̀wọ̀n bọ́sà.
Gbogbo ayé
ó lè kọlu bóyá rọ ni lórí ọ̀rọ̀ lóògùn yẹn. Bàbá mọ̀nà fìkì ọ̀yọ́ yẹ, wọ́n ní wọ́n lọ sílé àwọn ọmọ wá síláyè sẹ́wọ̀n, ó wọ́n san 400,000 yẹn lọ́kọ̀ sí bẹ́ẹ̀.
Ah, èmi ò
400,000 tí sẹ́wọ̀n èmi ò tí mo ti sọ ọkọ̀ fẹ́ wò pé bóyá kẹ́ gbogbo kiri yẹn náà. Lẹ́yìn náà sẹ́rí ọmọdàjì tí wọ́n ti ẹ̀yẹ òun ọmọ nǹkan tí ń sọ dáná orí tó wà lẹ́yìn ológun wọ́n sọ bí jẹ́ kiri wọn àbẹ̀jọ́ gbogbo wa.
Oh, oh. Oh oh.
Ibi tó ti ní wọ́n sọ wọ́n ti kápẹ́ orí ẹ tí wọ́n pa yẹ wọ́n gbé jáde. Ìlú tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n gbórí èèyàn, wọ́n sáwọn ọ̀gbìn àwàyí obìnrin ní kó bí wọ́n rìn wọ́n lẹ̀ wọ́n. Olùwàdàn bàbá wọn ò lè bá fọwọ́ sí gbogbo nǹkan báyẹn.
Bẹ́ẹ̀ni.
Àgbẹ̀ ọ̀rọ̀ tẹ́ sọ, eégún lé wọn nìkan ni, eégún lé wọn nìkan.
Eégún lé wọn ni ó náà. Kò ṣe gọ́ọ̀mẹ̀ntì ló ní náà, wọ́n ìjọba restrict wa.
Ìgbà ọdún wa nínú yọ tàn kan yìí wàláì ẹ̀ ẹ́ rí pé ìtẹ́ ara wọn lè yìí ẹ̀yà ilé wọn bá ti wọn tí wọ́n jẹ́ títọ́ yìí ẹni wọ́n ti mọ̀, wọ́n ti mọ̀ wàláì, wọ́n ti mọ̀ wá sí wọ́n ti tó Ilé yìí ni ẹlẹ́kọ̀ọ́ tí ń jẹ mọ́gàjì tẹ bá ọ́fíìsì rẹ̀ tẹ tọkọ bẹ̀ ti pé abọ̀rìṣà. Ní àná sẹ́wọ̀n lájí àbúrò tí wọ́n sọ nǹkan ìtàn yóò wọ́n sọ òótọ́ lánàá, wọ́n sọ gbogbo táwọn ilé àwọn àfáà ní òkè adú lé mọ́tàlá wọ́n ti gbà yìí ìgbàgbọ́ ìpò lóòlù lọ́dẹ̀ lóòlù ayé ìjọ ni gbogbo yìí ìgbà kan ọ̀rọ̀ yẹn sẹ́gbọ́ ayé ìjọ jọ ni ẹ̀ ìjọ tó mẹ́rin kò ní tọ́jú bẹ́ẹ̀ mọ́jà ìbàdàn wọn wáyé mọ́tà ló ti gbà tán láti mọ ọlọ́run lọ́kàn àtẹ̀lé àtẹ̀lé ọmọ ìjà lè ọmọ ìjà ní ọ̀la ìjà láì.
À ń gbọ́ yìí o.
Àwọn ènìyàn nìsín pé bàbá yẹ ọ lọ síbẹ̀, òun náà lọ rí ṣe ọ lọ sọ̀rọ̀, ọ wá lóun àti àfà èèyàn Sùlàmọ́ Ẹ̀sàkì sí ẹ̀sàkì pé àwọn jọ sọ̀rọ̀ láti yanjú ọ̀rọ̀ yẹn ní ẹ̀gbẹ́ bí nùbí ọ̀sẹ̀ pé kóòtù náà bá ní àwọn ọmọ nọ́mbà náà àwọn wọn sọ 400,000 yẹn òní ìdí sọ lẹ́yìn òní sọ 400,000.
Àbí?
Lẹ́yìn 1 million.
Àbí?
Ẹ̀yìn lọ lẹ́wọ̀n ọmọ tó bàbá yẹ ó ti yẹ bàbá yẹn dákọ̀ ìfẹ́ dákọ̀ rẹ̀ gẹ́gẹ́ kó ti yẹ yìí.
Ẹ má dárúkọ
Ọmọ sanwó kankan, àwọn yóò lè sanwó kankan, ọmọ sanwó padà tó sanwó padà fún àwọn ẹgbẹ́ mi kò ní sanwó padà náà. Àwọn yẹn ilé ìdíkó bára rẹ̀ mọ́gàjì lọ wọn ló wọ́n ṣe yóò bẹ̀tẹ̀ ní bẹ́tẹ̀ lórí ọba arọ́ òní mọ́gàjì lọ́jọ́ mọ́gàjì àwọn náà mọ́gàjì wọ́n rólé ní wọ́n rólé nílé wọn ni. Tí wọ́n kọ́ olúwo wà nínú ẹgbẹ́ rẹ̀.
Àbí?
Olúwo wà nínú ẹgbẹ́ rẹ̀ tí wọ́n olúwo gbọ́ fúgàmù yẹn lánàá ibi tẹ́ parí ẹgbẹ́ náà ni náà lọ́wọ́ lóòótọ́ ọ̀sọ̀rọ̀ mímu ó ti fẹ́ kó bára rẹ̀.
Tó tọ́ náà.
Kọ́ yẹjú gbèsè ayé rẹ̀ ẹgbọ́.
Tó tọ́.
Sàlámù alaykum.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣe pọ̀ sá, ọlọ́wọ́ bá dúpẹ́ fún yín sá o. Láti United States of America, àwọn ọmọ Ìbàdàn original, àwọn ọmọ ọkọ̀ Ìbàdàn rèé, àwọn ọmọ pọ̀ wọlé yẹ, àwọn ọmọ ọkọ̀ Ìbàdàn, ẹ pé àwọn ọmọ ọkọ̀ Ìbàdàn bẹ, ọmọ àlè Ìbàdàn bẹ. À ń gbọ́ yín, salaam aleykum. Wa aleykum salaam. Ẹ bá wa lóòótọ́, fi ń gbọ́ wa sá.
Mo ti lò ẹ̀ pátápátá wájú sáyé dìde.
Àwọn ń gbọ́ yín, bàbá.
Ẹ kú ọjọ́ 3 o.
Ìjọ kan pẹ̀lú ọjọ́ 4 báyìí.
Ẹ kú ọ̀rẹ́ ẹ̀sìn, Ọlọ́run ní fárẹ́ mu yín o.
Àmín, àtẹ̀yìn náà sà.
Ọlọ́run bàbá fún yín sí.
Àmín ní alam.
Inú mi dùn ní mo gbóhùn yín lédè tí mo pè yín tó lọ. Ẹ kú ọ̀rẹ́ ẹ̀sìn.
Wọ́n máa ń wo kété kógún yẹn sà ní ògbódú ẹ̀.
Wàláì wàláì wàláì, àbí sùúrù.
Àwọn ni ẹ sà.
Ọlọ́run gbọ́ fúnra náà ní tàbí àwọn onírọ̀.
Bẹ́ẹ̀ni, ọtí tàṣí ara wọn sì.
Fúnra náà ló tàbí wọn.
Àṣírí Olóòlù ti tú báyẹn, wọn ló máa lọ.
Ẹ kò sí ẹgbẹ́ tó kò sẹ́nìkan tí ó jókòó sí ẹbọ tọ́lọ́run ní padà bá yé ẹ̀jẹ̀.
Ọlọ́run ti báyọ̀ Olóòlù jẹ́ báyìí fún rẹ̀.
Wàláì wàláì. Ẹ fi àwọn tí wọ́n ń gbọ́gbọ́dọ́gbọ́dọ́ ẹ fi wọ́n kalẹ̀, nǹkan yé gbogbo èèyàn.
Bẹ́ẹ̀ni.
Nǹkan yé àwọn èèyàn. Ẹ tó jẹ́ pé òdodo Ìsìlámù ló gbé ní ó yé àwọn èèyàn. Ẹ tó dẹ̀ bínú èèyàn tó rò kó tó bínú èèyàn tó fi ń kọlu ẹ̀sẹ̀ Ọlọ́run. Ọlọ́run ń rí náà rí gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ẹ mọ̀ wulẹ̀ jàmọ́ ẹ̀dá kan Ọlọ́run rí kálukú.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó ṣe torí Ọlọ́run, Ọlọ́run bá san ilẹ̀ tó lórí, Ọlọ́run bá san àfẹ́sọ̀ kìnìún lẹ́tọ̀ lórí.
Àmín ya Allah, àmín ya Allah.
Ọlọ́run ní bá Ìsìlámù gbogbo wa jẹ́ o.
Àmín o, àmín o, àmín o.
Assalamu alaikum warahmatullahi.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fọlọ́run. Ẹ̀yin èèyàn, ayé nídìí àwọn èèyàn tó fẹ́ pè wọlé sí, ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ pè, ayé mo ìṣojú òpó lẹ̀ fún yín kẹ́ pè wọlé. Tó ti ní pẹ́ láìfù ni ìwọ mọ́gàjì àbíkẹ́ olóúnjẹ ní onírànù onírànù bíi gírísì ìranù. Ah, ah, láyé ta wà yìí, ayé tó tó ayé kámẹ́rà, ọ̀nà ayé tó tó ayé àkàmàrà, ọ̀nà ayé tó tó ayé kámẹ́rà, láyé kámẹ́rà ta wà yìí, ah ah, hey, ayé tó tó ayé kámẹ́rà táwọn lo kámẹ́rà lọ́wọ́. Ẹ ló sàlámù alaykum. Ẹ ǹlẹ́ sà o.
Láti ṣe wà láti pè.
Ẹ ní láti sọ̀rọ̀ sókè o, bàbá wa láti Sweden. Ẹ ló sà o. Ẹ à ń gbọ́ yín dáadáa báyìí.
Láti Sweden láti ń pè, à ń fọ́lọ̀ yín dáadáa.
Ọlọ́jà káwọn náà lè lọ Sweden, ọlọ́ṣà àdúgbò kébì náà lọ Sweden o.
Ẹ̀yin tẹ́ ń fò bí ẹyẹ ní gbogbo gbà.
Ah. Ẹ ǹlẹ́ sà.
Ilé nílé yín gbàgbà tó bá wù yín, ẹ máa bọ̀ wá, á gbàlejò yín.
Ọlọ́wà ṣe lọ́rùn ṣàlà.
Àmì ẹ fi kú ẹyẹ kúṣẹ́ ládàá ẹ̀kọ́ ròyìn.
Àwa nìyẹn sà o.
Àwọn àfa oní humanity kọ́lọ́n kó gbé wa lékè wọn.
Àmín.
Gbé wa lékè wọn.
Àmín.
Kọ́lọ́n kó gbé wa lékè wọn.
Àmín o.
Nínú àwọn tí ń kún àwọn èèyàn ibà lọ́wọ́ tán fi ń ṣe nǹkan tán ṣe. Ṣé ká máa ní eégún kó máa gbé èèyàn kiri, ṣé nǹkan dáadáa sì nìyẹn?
Àbí.
Ṣé àwọn tí ń tẹ̀lé àwọn tí ń gbàgbẹ́, ṣé àwọn náà lè gbà kán gbé ìyá wọn àbí kán gbé
Àbí kán gbórí ọmọ wọn, gbórí ọkọ wọn dání.
Àbí kán gbé ọmọ wọn dání, ṣé àwọn náà lè gbà? Kán lè gbàrú ẹ̀. Irú kìíní kátẹ̀ ní ìṣe àṣà ni, àmọ́ bí tójú ti làdé yìí, ó yẹ kí kán fura sí, kán yọ àwọn kankan kó. Gbogbo ibà gbogbo náà ni ò jẹ́ káwọn òyìnbó máa fún wa níyì kan máa àwọn tó nígbà tó bá rí àwọn ìyá àwọn èèyàn ẹranko ní àwọn tó ń pa àwọn tó ń gbé yàrá wọn kiri.
Ah, ah. Gbórí èèyàn dání, tẹ́ gbórí èèyàn dání, ẹ wá ń pariwo pé kí ni, ah, orí ọmọ nìyàn.
Ṣé nǹkan dáadáa sì lè yìí? Gbogbo ẹ̀ nífẹ̀ẹ́ sì máa ní àwọn mùsùlùmí nípa àwọn kìíní nípa ṣé gbogbo èèyàn tí nígbà kan ṣe interview fún ẹni tó pé olóòlù bí ọdún tó ní àìmọye àwọn èèyàn tí olóòlù ti pa wá lọ, ṣé èyí ni ní fi ṣe nǹkan dáadáa, ṣé nǹkan.
Ah, mo nídìí àwọn fídíò yẹn.
Ẹ máa sọ pé àìmọye àwọn èèyàn tí olóòlù ti pa wá lọ, ṣé nǹkan dáadáa sì lè yìí?
Ah, ah.
Kọ́lọ́n kó gbà fún wa.
Àmín o.
Kó fi wà wá lóhùn.
Àmín yàrá.
Inshallah bí kúndé àti gbogbo àwọn afáwọn ní humanity àtàwọn tó tó kù lẹ́yìn náà, Ọlọ́run kó gbé kó fi Islam fi borí wọn.
Àmín o.
Gbogbo àwọn tó fi fo fẹ́ǹsì lọ́nà bí àṣà Malam Adépọ̀jù, nígbà àwọn tó ti fo fẹ́ǹsì lọ́nà torí gbogbo wa bá wà, àwọn tí ń ṣe interview, àwọn bá àbájẹ́ wà ìdí àmọ̀ jẹ́rà àti àmọ̀ jẹ́ orúkọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kó dá padà.
Àmín yàrá.
Wálé kó dá padà sínú ẹ̀sìn.
Àmín.
Inshallah bí kúndé àti là.
Àmín yàrá.
Ẹ ṣeun.
Ẹ ṣé pọ̀ sá. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ah, nọ́mbà yẹn ó lọ lórí WhatsApp o. Fẹ́yìn tí a fẹ́ pè lápẹ́ látòrí WhatsApp lẹ́yìn fi pè. Àṣírí olóòlù ti tú o. Orí èèyàn tó ń gbé dání, wọ́n gbọ́dọ̀ ó gbọ́dọ̀ proof ẹ̀ fún ìjọba. Ó gbọ́dọ̀ proof ẹ̀ fáwọn ọlọ́pàá pé orí ọmọnìyàn ló ń gbé dání. Orí ọmọnìyàn.
Ẹ̀yin kan yín wèrè kọ́lẹ̀ ń tẹ̀lé lẹ́yìn, inú yín wá ń dùn pé olóòlù o, ee wú a a a a. Tí ó bá pẹ́ yín tẹ̀ ń tẹ̀lé kọ́ ya wèrè. Ìwọ wa ìwà jẹ́ inú jẹ́ mọ́gàjì àbíkí ló jẹ́ wọ́n wá ń sọ̀rọ̀, ó wà nílàkàyè lórí, òtún wá ń bú bàbá wọ bolúwo. Ṣé bàbá olúwo, bàbá wọ bolúwo wà ní ẹni tó lè bù? Ṣé wà ní ẹni tó lè bù? Ṣé ẹnu ẹ̀ka wọn àwọn ò ní fún ẹ lẹ́sìn, àwa ọmọ wọn la máa gbá sí fún ẹ rè, tá a máa kó bu ẹ dáadáa. Sàlámù alaykum.
Ah, anyway, àmì àlẹ́ fún àtàlà àti bá mùsùlùmí gbé àti bàbá tẹ̀ ń dáhùn. Aláàjì títù.
À ń gbọ́ yín o, ṣé mùsùlùmí kọ́ ni yín ni?
Èmi ò kì í ṣe mùsùlùmí, ṣùgbọ́n mo wà lọ mùsùlùmí.
Ah, ṣé ẹlẹ́bọ ni yín ni?
Ìdílé tí mo ti jáde, ẹ máa gbọ́, nínú ẹlẹ́bọ ni mí, ọmọ èṣù ni mí.
Ọmọ èṣù.
Ìdílé tí mo ti jáde, kìrìtẹ́nì, mùsùlùmí, àti wọ́n tó ń sọ̀rọ̀ ìjọba jẹ́ ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ tí mo pè é fún kẹ́ tó bú mi. Mi ò bú yín, mo máa ń gbé yín ní ìyẹ̀pẹ̀ kiri. Mi ò lè sí Nàìjíríà, èyí ẹ̀wù nọ́mbà tí mo fi pè é.
India lẹ ti ń pè yìí, India àbí bolélé àbí Dubai?
Kìtà àti Nàìjíríà sà.
Ẹ rẹ sí ìlú òyìnbó, ẹ wà lọ àwọn ìlú àwọn àwòká wọn gba àwọn ìlú ìlú òyìnbó, ẹ sọ̀rọ̀ yìí.
Láì ní Jésù.
Tọ́tọ́ ni na ah, India wà nílùú òyìnbó ni? Ṣé India wà nílùú òyìnbó ni?
Ṣé nọ́mbà Libya nìyẹn?
India, India, India.
Ní ìṣe India, ní ìṣe India.
Ìlú wo lélẹ̀?
Israel nílé.
Ẹ Israẹli ni, ok, Israẹli, ẹ òyìnbó.
Ẹ bá fẹ́ mọ̀ ẹ jẹ́ kí n sọ kí n sọ fún yín sẹ́rí ẹ àti ibi tí àwọn àdàgbà dé ìtẹ́yìn náà dàgbà nínú yìí. Ọ̀rọ̀ pé bóyá alágbájá ẹ wọ́n tó ti parí ẹlẹ́bọ̀ ẹlẹ́bọ̀ ẹ̀yin ló jẹ́ kọ́kọ́ mọ̀ nǹkan tó ń jẹ́ ẹbọ ní ayé mi.
Ẹ mọ tó pẹ̀lẹ́ bọ́ tẹ́tẹ̀lẹ̀, ẹ mọ tó pẹ̀lẹ́ bọ́ tẹ́tẹ̀lẹ̀.
Ẹ máa gbọ́, Yorùbá ni mí, ọba ayẹyẹ ni mí, ọmọ Ìbàdàn gidi.
Tó bá jọ ọmọ ayẹyẹ ni yín ni, ẹ tètè, ó yá, ọmọ ayẹyẹ, ẹ go straight to the point.
Go straight to the point is ẹbọ nígbà tá a ti wà kékeré, tá a bá jẹ wọ́n wọ́n ẹbọ, a máa kó, a máa tọ̀ sí, a máa ná nígbà tá a lọ sí sùn. Mo mọ tí ń jẹ́ bọ̀ kẹ̀kẹ́ yín jẹ́ kọ́kọ́ jẹ́ kí n mọ̀ tí wọ́n fi ń búyàn tí mo sọ nìyẹn.
Wọ́n fi ń búyàn báwo?
Ẹ̀yin lè máa ń búyàn pé lápá ẹlẹ́bọ làbẹ̀dù ẹlẹ́bọ èmi ọmọ èsù lè ní èmi máa ń bọ́ lé wa.
Kí wálé wá fẹ́ sọ ẹni sọ̀rọ̀ ńgbà tó ń bọ èṣù nù lé yín láàrin mi àti yín, iṣẹ́ ń gbọ́ sà?
Àmọ́ àpẹẹrẹ yìí mo ní credit.
Ẹ mọ, ok, ẹni pé wọ́n ń bọ èṣù nínú ilé yín, ẹ̀yin náà dẹ̀ rí pé lájọ tó ti ń bọ, ẹ má ṣàbòsí lẹ́ẹ̀mí ara yín láàrin mi àti yín, ṣó dáa kó máa bọ èṣù?
Kò sí nǹkan tó dáa tó.
Ah.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan tó dáa tó.
Tẹ bá bọ èṣù, tẹ bá bọ, kí lè rè tẹ́ ń jẹnu bí bọ èṣù?
Ó náà ni mo bá bọ yẹn kí tó yẹ bá ń béèrè tó dẹ̀ rí tí ẹ̀ dẹ̀ rí ìsọ̀tù tó dá ń bẹ̀ ní àwọn ní wọ́n ní tí a bá bọ ibi tó tá à ń bọ ibi tó tá à ń jẹ́ ọ̀yẹ́ ká gbé fún yẹn lẹ́nu ká lọ gbé gẹ̀ẹ́nì lárugẹ bẹ́ẹ̀ ti ń pálọ̀ ibi tí ti jáde nìyẹn. Ṣé rí àwọn ẹlẹ́bọ wọ́n wáyé tiwọn ẹni sùúrù bàbá bàbá tó bí bàbá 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 yín tí wọn ò ní nǹkan tó ń tẹ́lẹ̀ yín.
Wọ́n ní o, wọ́n ní o, wọ́n ní o.
Ẹ̀ kí sọ Yorùbá.
Wàláì, original Yorùbá ni mí. Wàláì, original Yorùbá ni mí.
Ẹ jẹ́ ìsọ tí mo bá wá.
Ẹ̀sán tẹ bá wà kébì náà ẹ lè dọ̀rọ̀ lẹ́kìn má sọ̀rọ̀ ẹ.
Ẹni pé pásítọ̀ kan pé wọ́n bá orí ẹ̀ lórí ẹgbẹ́ tó ń kẹyẹ wọ́n borí orí èèyàn bí ìjọba ìjẹba àti tó borí olóògbé borí ẹnìkan ọjọ́ tá àwa dàgbà nígbà táwa kéré tó lóògùn jáde, àwa dàgbà pé obìnrin kì í rú bẹ́ẹ̀ ni ẹ̀sìn tí wọ́n ní nǹkan tó ń bì ní ìfún yẹn kò yẹ kí mùsùlùmí ó tiẹ̀ kò yẹ kí gbogbo nǹkan tó ń tọpa ẹjẹ́ bí ọ̀sẹ̀ wẹ̀ kó lè tẹ̀wọ̀n ó ronú díẹ̀ ni wọ́n pé.
Ah, ó ronú ilé ẹ̀, báwo ṣe máa gbé orí èèyàn dání, orí èèyàn? Ṣé ẹni sùúrù, ẹni sùúrù, ṣé ó lẹ́tọ̀ọ́ àti máa gbé orí èèyàn kiri?
Lọ́wọ́ yàtọ̀ bẹ̀rẹ̀ lọ sí kẹ́kẹ́ sí kẹ́lẹ́ tó wọ́n yẹn lọ sí kẹ́kẹ́ sí ládùúgbò kan ẹgbẹ̀rẹ̀ ní ẹni pé yẹ kó rí kò yẹ kó rí bẹ́ẹ̀ lóòótọ́ tó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Ṣó yẹ kó gbórí èèyàn dání? Ẹni sùúrù, ṣé yẹ kó máa gbórí èèyàn kiri?
Ẹni tó kọjá yìí tó rìn tí ò yẹ kó rìn òun lẹ́nu yẹn ló fi orí ẹ̀dá.
Ló fi gé orí ẹ̀ dání. Òfin òde mú ṣẹlẹ̀ lórí burúkú lolóòlù, ṣẹlẹ̀ lórí burúkú lolóòlù, ó gbé orí ọmọnìyàn dání, bọ̀dá wa, kò dáná.
Nígbà tí wọ́n pa Deborah ń jọ sí, kí ni wọ́n ṣe sí?
Tọ́pa Deborah báwo?
Deborah tó sọ̀kòtò ní Sókótó, ẹ wà ń bẹ̀ náà. Ẹ gbọ́ náà.
Àdẹ̀ ni mo wà bẹ́ẹ̀ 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 pàjọ jù lóko ni.
Ẹ tí bọ̀tọ̀ ìdílé náà mo sọ yìí, kí ni wọ́n ṣe fún so eléyìí náà fúnra rẹ̀?
Ṣé ẹni sùúrù, àwọn ẹni tó jù lóko according to law ní Sokoto, wọn mú wọn àbí wọn fọlẹ̀?
Ẹ̀yin náà mọ̀ náà, kò sí kẹta fi fún wọn.
Ẹ má parọ́, wọn arrest wọn náà, kí ló dé? Wọn ṣe kọ́kọ́ fún wọn báwo? Ṣé wọ́n fi wọ́n lẹ̀?
Nígbà tó wà ẹ ní sùúrù, nígbà tó wà kí ló ṣe fún wọn?
Kí ló ṣe fún wọn báwo? Wọ́n jẹ́lì wọn náà.
Ayọ̀ wọn jẹ́ Ẹ wá wá kẹgbẹ́ tó gbọ́ bọ́ọ̀lù kájọ.
Wọ́n ṣe jẹ́lì wọn.
Ṣé kẹ́kẹ́ mi ṣe ń tẹ́ àti sọ ni pé wọ́n ti sọ pé kìnìún wọn ń wò wọ́n rí kí ló
Wọ́n sọ pé wọ́n ń wò, wọ́n rí báwo? Ohun tó máa ń rí tó dẹ̀ ń wò, ẹ ṣe máa ní ká gbà wọlé.
Ẹ wò, tó bá di bílẹ̀sì yẹn tó bá fẹ́ jáde kẹ́lẹ́ mọ̀ pé àwọn ẹlẹ́bọn lágbára ẹ kó ìyàwó yín lẹ́yìn kálọ̀ gbọ́dún tó lónìí.
Tó lóòlù bá tó bẹ́ẹ̀, tó bá bire.
Olólùfẹ́ yín là wà á ní lọ́gbọ̀n.
Tó bá bí olóòlù re, tó bá di next year, kó jẹ́ àpàdé ní Liberty Stadium.
Kò lè jẹ́ kẹ́ ẹ pàdé.
Kan bíre.
Ó ní tó ń gbà kó ṣe gbogbo Ìbàdàn.
Wọn ò tí ì bí olóòlù dákẹ́mi àti ẹjọ́ pàdé Liberty Stadium, kó sọ pé ká pàdé. Mo máa organize obìnrin 1,000, máa wà ní Liberty Stadium.
Odindi ọba ló sọ̀rọ̀.
Òjijì ọba sọ, bàbá wa sọ pé bàbá wa kọ́ advice pé ẹ̀yin má lọ ṣe ayé léṣe. Wọ́n advice, wọn ò pàṣẹ. What happened?
Ọ̀rọ̀ tó bá tẹnu kábíyèsí jáde.
Bàbá gbà wá nímọ̀ràn ni. Bàbá wa Olúbàdàn pa wá láṣẹ pé ẹ gbọ́dọ̀ bọ́ta ó bí wọn pa láṣẹ, wọ́n gbà wá mọ̀ràn ni. Ẹ wọ́n ní ẹ má ní kọ́kọ́ bá lọ kí wàhálà má lọ ṣẹlẹ̀, kọ́ má lọ ṣe ilé iṣẹ́ bí kẹ́fọ́. Bàbá wa Olúbàdàn advice wa ni, wọn pa wá láṣẹ pé ah, obìnrin ò gbọ́dọ̀ rí. Wọ́n ní obìnrin ẹ be careful o, ẹ sá fún wọn o. Wọ́n kọ́ advice ni, wọ́n advice ni sẹ́ẹ̀.
Kẹlẹ́yìn mùsùlùmí yìí, kò sí kẹ́kẹ́ ìrẹsì lọ́nà láyé ẹ̀rí bí
Yìí sí báwo? Àní bàbá wa Olúbàdàn advice ni. Ah, bàbá tiwa lọ́jọ́ náà, wọ́n advice ni náà.
Ìgbà tí bàbá yìí wá advice yín tó wáyé kẹ́ go beyond that advice.
Bàbá wa lè advice wa, a lè wo advice bàbá wa pé ṣé ohun tó ń sọ yìí N tó sọ ìṣàlè gbà wọlé, a lè wọ ẹni sùúrù, a lè gba advice wọn, a lè má gbà á. Kí ni ìdí tá a máa fi gbà á ni pé bàbá wa, ibi tó tọ́ wa sí ojú ọ̀nà ni. Tábà ní pé bàbá wa, ibi tó tọ́ wa sí yẹn kò lọ stylishly, la máa fi yẹlẹ pé bàbá ṣẹ́rí àwọn ẹlẹ́bọ ara wọn náà ní kìnìyẹn mú, kò mú mùsùlùmí, kò dẹ̀ mú Christian, so àwọn máa kọjá tiwa wọ́rọ́wọ́, àdé ní bá wọn jà, ó tán, ẹ ṣáà máa jà, ó ti tán, ó tán, máa parí ẹ̀sìn nìyẹn. Bàbá dáadáa ni wọ́n náà.
Kẹ́ tó kéwú tán, kẹ́ tó kéwú jáde ní tẹ́ni kéwú, tẹ́ bá sọ pé jáde kéwú jáde ní ẹ̀nà tó tẹ̀ kẹ́ tó kéwú tán, ẹ gbọ́ pé bùkà wà tó gbólóhùn náà tó bẹ̀rẹ̀ tó gbọdọ̀ kí ló dé sọ̀rọ̀ báyìí?
Ẹni sùúrù o, àṣírí olóòlù ò tí tù ní, ó ṣẹ̀ṣẹ̀ tú báyìí ni. Ayé olóòlù ti bàjẹ́ báyìí, ẹ̀yin ọmọ ni.
Tẹ́ ẹ bá lọ sí kóòtù, ẹ jẹ̀bi.
Ah!
Ilé wọn náà wọ́n lẹ́yìn gbọdọ̀ gbọdọ̀.
Lágbólé wọn eégún agbó. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, bàbá wa, ẹni sùúrù, máa jẹ́ kẹ́ sọ̀rọ̀ yìí, máa jẹ́ kẹ́ sọ̀rọ̀ yìí. Ẹni sùúrù. Ṣé mọ̀ pé olóòlù nínú agbolé wọn, ó sọ jáde pé òun ò gbọdọ̀ róbìnrin fọjọ́ 4, àbí tóun bá jáde, àbí bẹ́ẹ̀ kọ́ ni sà?
Go ahead, bẹ́ẹ̀ni.
Kẹ́yìn náà wá ní èṣù tẹ́ ń bọ́nu family house ti yín yẹn náà, kẹ́yìn náà wá sọ pé ọjọ́ 2 o, ẹ̀yin náà ò fẹ́ róbìnrin tẹ́ bá jáde, kẹ́yìn náà wá gbé èṣù ti já. Ṣé mọ̀ pé òfin kí ló pẹ́ right tó lòlù lẹ́yìn náà ní lágbolé yìí ṣá, àbẹ́mọ̀ ni?
Èyí tí tó bá tẹ̀lé sẹ́yìn bẹ́ẹ̀ tí mo bá sọ bẹ́ẹ̀, mo rẹ̀ ti sọ ibi tí máa gbà tó wọn, ẹni tó bá ti wá pàdé mi lọ́nà ibi tí mo gbà, kí èdè gbogbo ọ̀nà pátápátá ni máa gbà.
Ẹ get kan tí mo sọ, kí olóòlù bólóòlù ṣe sọ yẹn, tóun náà bó ṣe ní right lẹ́yìn náà ní right tí mo sọ nìyẹn, ṣe gbà bẹ́ẹ̀?
Ẹni tó ní ẹ̀rẹ́ olóòlù sọ bí tó máa gbà náà.
Ooo, sọlọ́ọ̀lù ibi tó gbà yẹn, sóun ló ní ni? Sọlọ́ọ̀lù ló ní gbogbo ọ̀nà tó gbà ní? Sóun ló ní ní àbójẹ́ náà gbolé ẹ̀? Olóòlù náà fẹ́ gba lápẹ̀júwe, olóòlù náà fẹ́ gba gẹ́gẹ́ kọjá, òun fẹ́ gba mọ̀pọ̀ kọjá, sóun ló ní mọ̀pọ̀ ní olóòlù gẹ́gẹ́?
Ok, lẹ́yìn bá ń kírun gbà mí, ìṣẹ́ bá ń tẹ́lẹ̀ tó títí mọ́tò ní kọjá, tí aláboyún bá ń bọ̀ tó bá fẹ́ lọ bí gbọ̀ngàn bolo bá gbà tẹ́ bá já ìrun.
Ọmọ ẹni àbá Islam fọwọ́ sí i, wọ́n máa pàṣẹ ẹ̀kọ́ kọjá pé aláboyún ní ẹjẹ́ kọjá, kọjá kúrò náà, kúrò náà fún wọn.
Islam ò fọwọ́ sí Saudi Arabia ló ní Islam, kò sí nǹkan tó kọ́ wá pẹ̀lú Islam.
No, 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 no. Tó bá jẹ́ pé Saudi Arabia ló ní Islam ni, ẹ gbọ́rọ̀ yìí o, mo fẹ́ kó yé yín o. Tó bá jẹ́ pé Saudi Arabia ni, tó bá jẹ́ pé ẹ̀sìn àràbó ni Islam ni, nígbà táwọn bí Muhammad sallallahu alayhi wa sallam, tọ́lọ́ wọn bá gbé Islam fún péyà announce Islam, àwọn àràbó ló yẹ kó embrace yẹ lọ́wọ́ ẹ̀. Àwọn àràbó gan wọ́n kick against ẹ̀ nígbà àgbáwọlé. Ọ̀rọ̀ tí ò dàrú nìyẹn, torí gbogbo ẹ̀yin ká máa parọ́ pé ẹ̀sìn àràbó ni, ẹ̀sìn àràbó ni. Tó bá jẹ́ pé ẹ̀sìn àràbó ni, ànábì Muhammad ò ní làágùn jìnnà fáwọn èèyàn ẹ̀. Àwọn èèyàn ẹ̀ kick against ẹ̀ fáwọn ò gbá wọlé. Wọ́n lé gbà tó ń lé àwọn tí ò ń ṣara, àwọn èèyàn díẹ̀ díẹ̀ nínú àwọn èèyàn ẹ̀ lọ́kọ́, àwọn èèyàn títìtì tó ń lóǹkà nínú àwọn èèyàn ẹ̀ náà gbà fún. Àwọn èèyàn tó hàn tiẹ̀ mọ́ rí tí ò ń ṣara ìlú yẹn náà tó wá gbà fún, tí tó fi kọ̀dọ̀ tiwa iná. Ẹ̀yin wá sọ pé sí àràbò ni.
Ok, nǹkan tó ẹ ṣàlàyé fún mi, ó dẹ̀ yé mi ní
Ẹ ó bẹ̀rẹ̀, ẹ máa sọ̀rọ̀ yín sáà, ẹ máa sọ̀rọ̀ yín.
Nǹkan tó mi sọ pé ẹ̀sìn àràbò ni wípé nígbà tí ànábì Musa, ànábì Ibrahim, àti ànábì àwọn mùsùlùmí.
Ànábì Ibrahim, ànábì pọ̀, ìwọ ń bẹ̀.
Muhammed ni mo sọ.
Ànábì Muhammad sára torí pé tí dárúkọ àná.
Sallallahu alaihi wasallam, yes, mo ti yòǹbó ẹ̀. Sẹ́rí nígbà tí sẹ́rí ilé bàbá mi láyẹyẹ, mọ́sálásí wà lẹ́gbẹ̀ẹ́. Wọ́n máa ń kéwú, wọ́n máa ń jọ ń jẹun, wọ́n máa ń jọ ń ṣe gbogbo ẹ̀. Lọ́dún iléyá, àjọ kó jáde, àjọ lọ, bí mo ṣe jẹ́ kiri yóò yìí, wọ́n á ra sọ léyà.
Ah, àṣírí yín ti tú. Ṣètìrì pọ́pùrọ̀, ṣètìrì pọ́pùrọ̀ ni, ṣètìrì pọ́pùrọ̀ ni, ṣètìrì pọ́pùrọ̀ ni. Gbogbo ẹ̀yẹ èèyàn òpùrọ̀ ni bàbá yìí. Mi ò bá yín sọ̀rọ̀ mọ́, mi ò bópùrọ̀ sọ̀rọ̀. Ṣe pé máa yí pé rẹ̀ ó ní ẹlẹ́bọ lòun, ó tún wá dì sí, ó tún wá ní bóun ṣe jẹ́ kiri yóò yìí, Kírísítẹ́nì ni o. Sàlámà nípa ẹ̀hódọ̀ torí Ọlọ́run, Kírísítẹ́nì lọkùnrin yìí, ó padà confirm pé Kírísítẹ́nì lòun, wáyé tó parọ́ tẹ̀tẹ̀lẹ̀. Sàlámà nípa láti Nàìjíríà, ẹ̀hódọ̀ láti UK. Hello, hello, láti UK. Ẹ̀hódọ̀, ẹ̀hódọ̀ bọ́dà sáyé láti UK, láti Nàìjíríà lọ́kọ́ kọ́kọ́ wọlé. Hello. Ah, láti Nàìjíríà, ó kẹsàn láti UK.
Sàwọn alẹ́kọ̀ọ́ àtúnlá.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Sáyé orúkọ tí ẹ láti UK.
Láti Manchester, bọ́dà sáyé Manchester kọ́ yìí, àbáwọ̀ kọ́ yìí.
Liz mo wà Liz.
Ẹ ọ̀tọ̀ lẹ́tí mo rò pé wọ́n pèsè ẹ lẹ́sà o.
Bẹ́ẹ̀ni, naam, alhamdulilayi, Ọlọ́run bá kun yín o.
Àmín.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí pé kọ́lọ́n kó bá pa náà dẹ́bọ̀ rẹ́.
Àmín.
Kó gbé sínú ànábì ga.
Kó tún pa ẹbọ bọ́bọ́ rẹ, kó tún pa, kó tún pa.
Gbogbo àwọn aláṣìṣe pátá.
Ó bá pa wọ́n rẹ́.
I understand, wọ́n gbógun ti Islam lọ́wọ́ bẹ̀tẹ̀ mi wọn ò gbé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wọn ò ṣe kíni, ẹ̀mí wọn ò gbé, wọn ò tó bẹ́ẹ̀.
Kò gbé.
Àkọ́kọ́ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni pé àwọn ìjọba ló ń fi orí ara wa gbára wa. Àfà, ọ̀nà tó fi fúnra gbára ni pé lọ́ndà òfin Nigerian constitution, èèyàn kan ò ní àṣẹ láti sọ pé èèyàn kan ò gbọdọ̀ jáde.
Bẹ́ẹ̀ni náà.
Kò ń ṣe olóòlù nìkan o. Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ní Kòròdú, alhamdulilayi, kọ́mi ògo ní ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ní Jẹ̀gùn, àwọn ìjọba òṣù ẹni tó bá di kó wá di iṣu àtàyàn yan táwa ń bára wa jà, àgbà náà ṣe máa wá dìde. Àwọn ọmọ tí wọ́n fẹ́ lo hijab, àwọn ìyàwó fẹ́ lo hijab, wọ́n ní wọ́n gbọ́dọ̀ lo hijab, kọ́mọ hijab afáàjẹ lọ Supreme Court. Àwọn kan dẹ̀ láwọn ìyàwó gbọ́dọ̀ jáde, àwọn ọmọ wa gbọ́dọ̀ jáde nìkan bá sọ̀rọ̀. Ṣé ìyànjẹ kọ́ nìyẹn?
Ìyànjẹ tó dàrú, ìyànjẹ tí ó dàrú, ìyànjẹ nínú àwọn.
Àrísàlà rọ̀ṣùláhù bílí ùdá wà dínú àkì lè yùzírọ̀hù aládìní wàlà ọ̀kárí àmìṣìríkì ọlọ́ọ̀bá àlá àgbẹ̀wà lékè.
Ní kulli wàlá kárí.
Wákàfà billahi shahida.
Wákàfà billahi shahida.
Náà ibi tí mo ń lọ òun náà ni pé àwọn ìjọba náà ló lè yanjú ọ̀rọ̀ tó ń dálẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni, èèyàn tó ń pè láti Nàìjíríà kọ́kọ́ ní sùúrù, à ń gbọ́ yín.
Kiri yóò ṣe tiẹ̀, wọ́n nà wá pàṣọ, wọ́n nà wá lẹ́gbàá nìkan má pariwo. Wọ́n nà wá lọ́gba ẹlẹ́bọ̀lógún ṣe tiẹ̀, kiri yóò ṣe tiẹ̀. Ṣé wọ́n fẹ́ ká fi ilé ayé lẹ̀ fáwọn ni?
Ṣé ká kú ni? Ṣé ká kú ni? Ṣé ká kú ni?
A lè fi ilé ayé lẹ̀, a lè fi ayé lẹ̀, Afa Saheed.
Ṣé ká kú ni?
Pẹ̀lú ògbọ́n ọlọ́ọ̀ba, ilé ẹjọ́ ló máa bá yanjú wọn tó wà nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni, tó lóòlù orí èèyàn tó wà lọ́wọ́ èèyàn gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀.
Tọ́lá wò ní fílẹ̀.
Gbogbo àwọn tó jẹ wá bẹ́ẹ̀ ni ẹ máa ní káwọn kan máa jáde. Pàtó ìlú Ìkòròdú mò ń gbé àfàṣà. Ó sì ń ṣẹlẹ̀ ní Ìkòròdú lọ́rọ́dọọdún. Lagos State government ọ̀ṣẹ́ ọ̀ṣẹ́ ọkọ̀ sí náà. Wọ́n ní àwọn ò gbọ́dọ̀ jáde, wọn ò tún ní lọ sí school. Wọ́n tún affect exam níbi kan, wọn ò tún ní ṣe exam.
Ẹ wò náà.
Ṣé tó bá jẹ́ pé àwọn mùsùlùmí ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn, ṣé gbogbo Nàìjíríà ò ní dìde?
Adariwo.
So àmọ́ tó ń ṣẹlẹ̀ o, àmọ́ ilé ẹjọ́ ló máa bá dá ọjọ́ tó wà, ìjọba lónídàkúdà, ìjọba ló ń fi orí ara wa ló fi ń gbára wa làkúndínùkún wàlíyàdín.
Kọ́ ṣe tí wọ́n ká ṣe tiwa, kọ́ má ní stop wa.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe ẹ̀sìn tiyín, àdín lọ́wọ́. Tí kiri ó bá fẹ́ ṣẹ̀sìn, ó gba ṣọ́ọ̀ṣì lọ. Táwọn bá fẹ́ ṣẹ̀sìn, àgbà mọ́ṣáláṣí lọ. Ẹ̀yin náà gba ṣáàní lọ náà.
Àbí?
Wọ́n ti wá ń dàrú láàmú. Àbá Saidi lútà náà bí èmi sí Lagos àná bí mi sí.
Lẹ́kọ̀ọ́.
Ìgbà tá a kéré, wọ́n máa pariwo ro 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 ro. At the end of the day nísìnyí, ìgà ni orò wà, kò disturb wọn lẹ́kọ̀ọ́. Màá parọ́ ni ọmọ Èkó ní.
Bẹ́ẹ̀ni.
Ìkejì, ẹ̀yọ́ náà ṣe tiẹ̀. Àwọn ogun tó ń ṣe, wọ́n á já ṣọ́ọ̀bù, wọ́n á já ọgbẹ́ ẹ̀ tàbá pariwo àná ní kẹ́yìn máa lọ sìn. So kólóòlù náà gba tẹ̀sí balógun lọ, kó lọ sólóòlù.
Kó lọ sólóòlù ẹ̀ bẹ́ẹ̀.
Kó lọ wò bẹ́ẹ̀.
Àbí?
Ó ṣe gbàtẹ́ sọ̀rọ̀ stadium lẹ́ẹ̀kan, àwọn òun ṣe ojú wa ń ṣe kíní, kí ló ń ṣe olóòlù? A lè kó àwọn sísá jáde millions ká lọ fèsì olóòlù.
Kọjá pàdé.
Àfẹ́ dà lérú ni, àfẹ́ ṣe bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀. Àwa òun ṣe ojo, mùsùlùmí òun ṣojo, a kì í ṣojo rárá. So kọ́ má dẹ́rù bà wá. Taba dálẹ̀ ká tún ṣe, àwọn máa fẹ́ fi sọ wá lẹ́nu ni bẹ́ẹ̀. Ilé ẹjọ́ làwọn máa gbà lọ. A máa lọ fight ẹ̀ ní kóòtù ni.
Bẹ́ẹ̀ ni o.
Ní ẹ̀kọ́ kan lọ́dà Nigerian constitution, anybody ò ní right láti sọ pé lágbájá ò gbọ́dọ̀ jáde. Ìjọba nìkan ló máa impose curfew.
Ìjọba nìkan ló lágbára agbára yẹn náà. Kí ló dé?
Bẹ́ẹ̀ni, tí wàhálà bá ṣẹlẹ̀ nílùú ló máa impose curfew.
Bẹ́ẹ̀ni.
Ṣe traditional curfew.
Kò dẹ́ ṣe fún gender kan, kò ṣe fún gender kan.
That is it.
Fún gbogbo everybody ni.
Tó ń ṣe ní Kòròdú, tó ń ṣe ní Ìjẹ̀bú, tó gbogbo ẹ̀ rubbish ni.
Ẹ náà.
So ìjọba ló ń forí ara agbára wa. Káwọn ìjọba tètè dìde sí, ó ti ń rúgbọ́ bọ̀ báyìí o.
Ó rúgbọ́ bọ̀ o.
Ó rúgbọ́ bọ̀.
Ó rúgbọ́ bọ̀ o.
Káwọn ìjọba tètè dìde, ó rúgbọ́ bọ̀ náà. Ayé ti lajú náà. Kò sáà sáyé, ayé ti lajú náà.
Staff la mi jẹ́ staff sáyé mo jẹ́.
Ayé ti lajú. So ọ̀rọ̀ tèmi nìyẹn. Okun bẹ́ẹ̀, gbogbo ayé ló ń gbọ́ program yẹn. Èmi ti ń wọ́, èmi náà máa ń kọ́ lórí Facebook. Ẹ ti lọ́pọ̀ tí wà live sí àwọn tó ń gbọ́ mi náà, àwọn tó mọ̀ mi náà máa mọ̀ pé mò ń sọ̀rọ̀. Nǹkan máa ń sọ ní Kòròdú láti wà bẹ́ẹ̀ nìyẹn. Ẹ ní láti sọ pé káwọn ọmọ wa máa jáde, káwọn ìyá wa máa jáde. Ah, ṣe bó ẹni tó sọ̀rọ̀ tó ń sì ṣe oníṣẹ̀ṣe aláṣìṣe ni. Wọ́n á sọ̀rọ̀ Deborah, ìjọba kọ́ ló máa lọ, ṣáà máa lọ arrest.
Àwọn máa arrest Deborah, ṣáà máa arrest Deborah fún ẹ. Ṣé ìjọba, tí ìjọba bá fi àwọn èèyàn lẹ̀, tó bá pa èèyàn, ìjọba ló fail bẹ́ẹ̀, ló fail duty wọn náà yẹn ò ká wá.
Ẹ wá fi yẹn ṣe excuse. Gbogbo tó ń sọ lórí Facebook nìyẹn. Ẹ pa Deborah, àwọn ṣètò sọ gbọ́dọ̀ olólùgbọ́dọ̀ pa èèyàn.
Olóòlù gbọ́dọ̀ máa pa èèyàn.
Mú jẹ. Ṣé yẹn make sense?
Àbí?
Ẹ Afa Saheed.
Sir.
So pẹ̀lú ògbọ́n Ọlọ́run, Ọlọ́run bá sílẹ̀ lábòsí o, kò lè sínú tán, kò sí ẹbọ lókùn kan tó wù ní àwọn mùsùlùmí, kò possible, kò possible.
Àmín o.
So kọ́lọ́ba alákòókun wa o, kó bá paná adébọ̀rẹ́, kó lè bá gbé sínú ọ̀gá. Mo ń follow program mi lọ, wà nílé, mo ṣe parí iṣẹ́ ni. Jazakumullahu khaira.
Wa iyyakum.
Assalamu alaikum warahmatullah.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣé pọ̀, brother wa láti Leeds. Ọlọ́ba wa dúpẹ́ fún yín sáà o. Ọlọ́ba wa dúpẹ́ fún yín sáà o. Assalamu alaikum sir. Ah, èèyàn kan pè láti Nàìjíríà, àmọ́ bọ́ àwọn èrò ti da call bókínní wáyé. Ee, ọlọ́jà sóríire. Ẹ jẹ́ ká gbé call brother wa yìí láti Nàìjíríà. Ah, salaam alaikum sir o. Hello.
Salaam alaikum sir.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ ǹlẹ́ sà.
Nígbà tí mo tẹ̀ wọlé sórí ètò yẹn lẹ́nu o.
Náà, À ń gbọ́
Sáyidì Ṣítù. Olùkọ́ yín lèmi náà o, Sáyidì. Ọmọ ìjayà lèmi náà.
Brother wa tó kọ́ bọ́ọ̀lù ẹ̀ náà, Sáyidì làwọn ń jẹ láti Leeds. Ẹ̀yin pè láti Nàìjíríà, ẹ̀bí ìlú wọlé wa yìí?
Àti Kotonu ni o.
Kotonu kẹ̀?
Àti Kotonu àti pè.
Ẹ̀bọ̀n nọ́mbà Nàìjíríà lẹ lò yìí sà.
Ẹ mo fi store ni mo lòdù WhatsApp mi ni.
Àbọ̀ lóòlù ló lẹ́yìn náà lọ Kotonu.
Olóòlù kọ́ olóòlù tó wálé o, ìbí fẹ́ dá sétò ní o, torí ẹni tó pè nísìnyí, tó pè yín nísìnyí, orí pé ẹni yẹn àfikọ́lọ̀ kó lékun làákàyè wọn. Ẹ tó kọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni o, tó ní ẹni yẹn sì rìn Ọlọ́run bá lánàá. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbé ẹ̀sìn tí Ọlọ́run ń lò ní sábàbí dáadáa, Ọlọ́run ní gbogbo yín lẹ́ẹ̀ báyìí o. Ọlọ́run kò rí àyè.
Àmín.
Àlàáfíà ara ọgbà àtòyé, Ọlọ́run aláàlú tó bá wa dúgún ẹ̀ fún yín.
Àmín àlà.
Ọlọ́run kò rí àyè. Ọlọ́run yóò ní bàjẹ́ o. Ọlọ́run ní fọmọ yín bú yín, kò ní fẹ́yàwó bú yín. Gbogbo tí wọ́n fi rọrùn sọ sí yín lára, Ọlọ́run aláàlú yóò dínà bẹ̀ fún yín.
Àmín.
Sẹ́rí ojú méjì èmi fi wo ọ̀rọ̀ yìí.
Àmín.
Àkọ́kọ́, ẹni tó sọ̀rọ̀ nísìnyí wípé ẹni yẹn sì rìn, ká kọ́kọ́ gbé látòrí àkọ́bí ọmọ ẹ̀ tó náà kúrò níléèwé tó wá sí rìn sọ́wọ́ wọn, tó bá bórí ọmọ rẹ̀ lọ́wọ́ wọn níjọ́ kejì, sẹ́nu rẹ̀ ó dùn?
Kò ní dùn o.
Kásì yẹn lé ní ẹlẹ́ẹ̀kejì, tọ́lọ́dún bá fẹ́ jáde, wò ní kólóògùn mọ́ jáde. Káwọn kówó jọ náà, kí wọ́n lọ ra ilẹ̀ tó bá pọ̀ níbàdàn, kí wọ́n bọ́ sínú gbó.
Kó bọ́dún gómìn kan, kó lọ tẹ̀lú.
Kí wọ́n bọ́ bìkan, wọ́n sí di few village. Ẹ tó bá wá débẹ̀, tó bá lọ sórí ilẹ̀ wọn, kí wọ́n bẹ́ orí rẹ̀.
Kó lọ dànù tẹ̀, kó lọ dànù tẹ̀, kó lọ tẹ̀lú síbi kan.
Wọ́n lọ dàlú lẹ̀, wọ́n dàlú tuntun sílẹ̀, àbí ọ̀rọ̀ tó simple ni, wọ́n lọ dàlú sílẹ̀. Báwọn pé lu ìlú Ìbàdàn náà sì abẹ́ Ìbàdàn ní ṣùgbọ́n lu wa ni ẹ lọ gbé yín níbẹ̀. Òfin ti ojú ti là, ayé ojú ti là. Sọ ẹgbẹ́ ìkẹjáde, ẹni kí ẹni tó bá jáde nísìn tó ń bọ̀ láti ìlú kan, gbogbo tí mùsùlùmí ń jà fún ìgbésẹ̀ torí mùsùlùmí nìkan, Kírísítẹ̀nì bẹ nínú ẹ̀, kódà ẹlẹ́bọ ara wọn ló lòdì sí lẹ́gbọ̀n nílé kò nílé sọ́síta ni. Ó náà mọ̀ wípé kíní ó di ẹni kálukú lọ́wọ́. Wọ́n bí àwọn ìyá mi tó pé kójú ọ̀bá tajà lójúmọ́ kò ní jẹun, ọmọ ò ní jẹun, ẹni kó mọ̀ jáde jọ mẹ́rin.
I'm on live program, Joy.
Sọmọ orí pípẹ́ dání.
Kò mọ orí pípẹ́ dání.
Orí owó òjò ló ń ná. Owó òjò, ẹni tó ń ta wúwa, ẹni tó ń ta táwà, ẹni tó ń tepo, ẹni tó ń ta, ẹni tó ń sùgbàdo ní títì. Ẹ bá tí wọn sílé ní fọ́ọ̀dẹ̀ ẹni wọ́n mọ̀ jáde. Ẹ bàbá kan wá jẹ́ kó síbì kan, ó ń bọ ọmọ olúwo, ṣé yóò fi ọlá ọmọ olúwo wé títí ẹ̀?
Ẹni tó gbádùn tó ránṣẹ́ jákujàku ẹ̀.
Ṣé yóò fi ọmọ ìdájọ́ títí ń gbé lóru kó sọ àṣìmẹ́ tó ti ní kó máa fi wé tolúwo? Ẹni pé ọkàn lànà ó padé, ó ní ẹni ọlọmọ yẹn gbé kó gbé fídíò ọmọ yẹn ti tẹ́tí rí orí yẹn tiẹ̀ tó yà, kó gbé síta, kó gbogbo ayé orí. Wọ́n sá ṣe fídíò yẹn sọ́wọ́, kó gbé fọ́tò yẹn síta. Èyí tí wọ́n mú dání, kó fi hàn gbogbo ayé pé èyí tí wọ́n mú kú ní ìjọba ti lè gbé jáde tó bá fẹ́ sàbòsí. Kó gbé fọ́tò yẹn jáde. Torí ọ̀rọ̀ tó sọ ní ìṣòro tó takura rẹ̀, ó ló yàbí tí ẹ ti gbórí yẹn dání, kó gbé síta, kó dẹ̀ púfù pé tọmọ yẹn ni, kó mọ́ sàbòsí. Ọlọ́run aláàánú yóò mọ̀ fún yín ṣe. Ojú ti là, olóòtú ti káàsì, àwọn kẹ́kọ̀ọ́ ti káàsì. Àìmọ́ ìyàwó ti tiẹ̀ mi, ó sọ pé òun mọ́ rí dáadáa, àwọn ọmọ ìyọjú ló gbé dòtí kò ṣẹlẹ̀.
Mo fi Ọlọ́run bá tó lẹ́mi mo fi búra.
Àbí.
Pẹ́ẹ́gbà táwọn akékeré àwọn máa ń kó ìjọ táwọn máa ń wò ó tí kankan ò dẹ̀ ṣẹlẹ̀, ó bí màá wò sẹ̀jẹ̀ wọ́n kò nínú lọ́wọ́ máa lè máa wòyàn mójú ti là.
Olóòlù olórí ibú, ṣé kò níyàwó nílé tó ń bá sùn, ọmọ àlè onírọ́.
Wọ́n kúrò nídìí òsì, ojú àwọn yẹn ti là. Ọdún èyí wọ́n jẹ lọ, ọdún tí ń bọ̀ kò lè rí báyìí láíláí.
Kò lè ọṣẹ tí ọṣẹ àṣírí olóòlù ti tú.
Ọlọ́run ti ká tó bá ṣe ọdún tí ń bọ̀, wọ́n bá àwọn obìnrin ta rẹpẹtẹ tí kankan ò ní ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn obìnrin náà jáde, wọ́n fi dúró nǹkan olóòtú, wọ́n rí olóòtú fídíò lọ́mọ ṣeré kiri gbogbo lórí íńtánẹ́ẹ̀tì ni.
Àmọ́ àwọn ọmọ náà fìdí ẹ̀kọ́ ti gbé kíní ẹ̀já gbogbo ẹgbẹ́ ayé ti rí.
Ẹ ojú òdodo ayé ti rí ẹni kọ́ bá èyí náà lẹ́bí ẹgbẹ́ tó bá ti jáde, ó ti kúrò láyé wò. Ẹni tó wá ń tilẹ̀ tilẹ̀ sá sí tọ́mọ yá bá yá kí ni ó yá, ó ń fìlà láti yá torí ẹ̀yìn lẹ́gbẹ́ jáde. Tẹ́bà fẹ́ gbé jáde, ẹgbẹ́ lóru nínú agbolé yín. Tẹ́ bá ń jọ́ lágbolé yín, tó bá wá agbolé yín ni kẹ́ mú. Ṣùgbọ́n mọ̀ gbé ní títì ìjọba ní tẹ́ sọ fún yín nìyẹn, ẹ̀ ságídí.
Bẹ́ẹ̀ni.
Kọ́nà kó sàníkà Ọlọ́run bàbá kó gbogbo bàbá wa, bàbá tibí sì ní tí ẹ ṣe ewu tẹ́sí fò ṣé mo rí nù láti jẹ́ fò débẹ̀ tẹ mo rí èmi wò tẹ́lá wà fọmọ yẹn, àwọn akọ́mọ lọ wọn á gbọ́ lọlé ọba, wọn lọ yanjú ọ̀rọ̀ yẹn fún wọn. Ẹ má dá wọn lóhùn, Ọlọ́run fún yín sí.
Àmín Allah.
Ọlọ́run fún yín, Ọlọ́run fún yín sí o, àti arísìkì àti agbára àtọgbọ́n tí ó ní mú jàjà ní Ọlọ́run fún yín sí o. Àwọn ìjàfẹ́ nìkan, àjà fún mùsùlùmí, àjà fún ẹlẹ́bọ, àjà fún kírísítẹ́nì, àjà fún obìnrin tó tẹ́lẹ̀ ojú ti là. Ojú ti là.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ṣe ìṣẹ̀ṣẹ̀ ẹ̀ náà tẹ̀ ń parọ́ kámbì kan náà ni èyí náà lè ń sá sí abẹ́ tí ò da gbogbo ẹ̀ ní àti Lamborghini ń di yín.
Ẹni Camry náà ló ń lò, pencil light, pencil light. Mọ́tò tó ń gùn, táyà mọ́tò mi wọ́n jòlè ní mọ́tò wọn lọ. Àmín Allah. Ẹ ṣe ó pọ̀ sà náà. Ah, ó dàbẹ̀ pé àwọn tèmi ń pè mí ta bẹ́ẹ̀. Ah, ṣé ká continue ni àbí kí n kojú ètò dì? Àwọn tèmi ń pè mí ta. Èèyàn kọ́lẹ̀ ti ń pè láti nǹkan láti ara Kotonu kan pè, ẹ jẹ́ Kotonu yẹn, ẹ jẹ́ ń gbé kọlù wọn náà kótó pé apá ojú ètò dì. Àbí Kotonu ẹ lọ sàlámù alaykum o.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ìlú wo lẹ ti ń pè yín sà?
Láti Kétu, Benin.
Benin Republic, ok. À ń gbọ́ yín sà, láàrin ìṣẹ́jú kan lásáré fún yín, ẹjọ́ o.
Thank you, sir. Ẹ kú ètò sà.
Àwa ni ẹ sà.
Pẹ̀lú tí olólù ṣe tí wọ́n fi ní àìwò ẹni tó bá wò á kú.
Bẹ́ẹ̀ni.
Àwọn ms bàbá àti àwọn bíi olówó Èkó, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Èyí tí wọ́n fi ń pe Islam lẹ́sìn apànìyàn. Èwo wà ní ẹ̀sìn apànìyàn nísìnyí nínú àwọn ẹ̀sìn yẹn? Tí mo pàtẹ́ ní kí n bèèrè lọ́dọ̀ àwọn yẹn.
Kò yé wa fún ọ, kò yé wa fún ọ.
Ní àìwò wà á kú, gbogbo kú pé.
Èwo lẹ̀sìn àlàáfíà? Èwo lẹ̀sìn àlàáfíà?
Èwo lẹ̀sìn àlàáfíà nínú méjèèjì? Islam fi ọwọ́ kalẹ̀ pé ẹni tó bá ti pààyàn, ẹ pa padà. So àti káwọn èèyàn sá láti lè pààyàn. Ẹ̀yin wá ní àìwò bẹ́ẹ̀ nìkan wò á kú pé gbogbo nǹkan tó dìrọ̀ mọ́ ìṣẹ̀ṣe yìí náà ní jàǹbá náà ní ìwà olè, ìwà jàgídíjàgan ìwà. Wọn ò wá rí yẹn, wọ́n wá ń pariwo Islam. Tó ń kí mo ní kí n bèèrè ní ẹ̀ sá. Thank you, sir.
Ẹ ṣe ó pọ̀ sà, sàlámù alaykum sà. Ìbéèrè tí brọ́dà wa yìí béèrè, ìbéèrè wọn yìí ó make sense gidi gan o. Ọlọ́run bá wa dúpẹ́ fún brọ́dà wa tó ń béèrè béèrè. Wọ́n ní nínú ẹ̀yin tẹ́ ń ṣe àìwò owó fìrì ó kú pín tẹ́ ń pariwo ayélujára orò, nínú ẹ̀yin tẹ́ ń pariwo ariwo yẹn tẹ́ fi ń pa èèyàn àti àwọn mùsùlùmí tẹ́ ẹ tó bá pààyàn kí Islam wọ́n gbọ́dọ̀ pa onítọ̀ padà ní ta lẹ́ni rẹ̀ náà. Sàlámù alaykum. Ẹ jọ̀ọ́, lórí 1 minute ni ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ọjọ́ ti kásẹ̀ ńlẹ̀.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Aníkàwọn náà dá sí tò.
Ẹ dá sí láàrin ìṣẹ́jú kan ní, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sà.
Ẹ àwọn mùnáfíkì wa nínú ẹ̀sìn Islam lèmi fẹ́ ọ̀rọ̀ mi fẹ́ taba.
Ẹ jọ̀ọ́ taba bíbọ̀ jì.
Tí mùsùlùmí bá ti ń so ẹnu kò dálé nǹkan yóò da, tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé nǹkan yóò da.
Bẹ́ẹ̀ni.
Àṣà sí ìṣẹ̀ṣe, àṣà Yorùbá yàtọ̀ sí ẹbọ.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan wá jẹ́ mùsùlùmí nínú wa tó wá ń sọ pé gbogbo àwa mùsùlùmí fẹ́ unite pé kíní yìí èèwọ̀, nǹkan tí ò da, a lè fẹ́ fà ìtẹ̀. Ẹnìkan wá pè nínú wa, ó wá lóun ó fún wọn lówó pé kí wọ́n pa náà rẹ̀. Ṣé mo pé nítorí ó fẹ́ rí ìbínú Ọlọ́run?
Ó o àgbọ́yé.
Ó fẹ́ rí ìbínú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Torí right, àsìkò tó yẹ kí mùsùlùmí dìde kan já ni.
Bẹ́ẹ̀ni.
Ó wá fún wa lágbára báyìí, ẹnìkan wá fẹ́ ti agbára wa mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ẹ mọ̀ pé nítorí ó rí ìbínú Ọlọ́run o.
Dàsú pé kọ́ yìí máa ṣe orí burúkú yẹn lọ, òpó náà dẹ̀.
Ó máa ṣe lọ, wàláhì ó gọ̀.
Ó ti gọ̀.
Òun rò pé òun.
À ń gbọ́ yín. Wọ́n rò pé gbogbo tó ń fẹ́ ṣe yẹn dáadáa ló ń fẹ́ ṣe, òun kọ́ mọ̀ pé ṣe lòun ṣe o. Bismillah. À ń gbọ́ yín sà.
Gbogbo ayé fẹ́ràn tó ń wá kí gbogbo ayé fẹ́ràn rẹ̀.
Gbogbo ayé ò lè fẹ́ràn ẹ̀. Gbogbo ayé ò lè fẹ́ràn wọn, fẹ́ràn àwa náà, àwọn ò lè kí ẹ̀ wọn tó náà fẹ́ràn Ọlọ́run náà, wọn fẹ́ràn Jésù, wọn fẹ́ràn Ọlọ́run mọ́mọ́, àwọn èèyàn díẹ̀ díẹ̀ ló fẹ́ràn. Ok.
Tó bá ṣe mùnáfíkì rẹ̀ tó jẹ́ kí mùsùlùmí miss opportunity ta níyì, wàláhì tẹ̀lé àrọ́mọdọ́mọ gbogbo mùsùlùmí máa ṣépè fún ni.
Àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ ò ní jẹ́yàn.
Wàláhì kò ní bọ́ mẹ́. Ibi tó ń gbẹ́sẹ̀ lé ẹ̀, tó bá kó gbẹ́sẹ̀ kúrò mẹ́, kó jẹ́ káwọn mùsùlùmí jàjà yẹn bọ̀. Tó bá lóun fẹ́ ṣe mùnáfíkì yẹn délẹ̀, orí burúkú ló máa bá bọ̀ mẹ́ o.
Àmín ya Allah.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ah, oh, ẹ jẹ́ n gbé last call yìí ká fi pàrònú rẹ̀ láti ṣé bóyá Kòtónú ni o, bóyá Abidjan ni o, bóyá Togo ni o, mi tẹ̀ mọ́ náà, but Africa ni. Hello, salam alaikum sir.
Salaam alaikum warahmatullahi.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ jọ̀ọ́, níbo ni, ìlú wo ni sir?
Naam.
Ìlú wo lẹ ti ń pè?
Láti Burkina Faso ni.
Ah ah, Burkina Faso.
Agbẹjọ́ mẹ́ta sà.
Ìjọba pẹ̀lú sir. Ẹ máa tètè bá wa kọ́rọ̀ yẹn kó lẹ́ni, ẹjọ́ nítorí Ọlọ́run o.
Ok. Ah,
Ohun táwa ní o sọ fún gbogbo àwọn èèyàn náà lẹ́ti sọ yẹn, kò sí kẹ̀kẹ́ lẹ́yìn kí odò tọ́lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbogbo ìjà tó, gbogbo ohun tó ń hápùn yẹn, gbogbo ìjà tó ń ṣẹlẹ̀ yẹn tọ̀.
Mo máa wà lórí live program mani.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin kọ́ sà, ẹ̀yin kọ́ ni mo ń bá wí sà, ẹ̀yin kọ́. Àwọn kan náà pè mí lórí ọjà nọ́mbà mi. Mo sọ fún wọn pé mo wà lórí live program ni o. Mo wà live program yìí ní pẹ́ parí. À ń gbọ́ yín, bàbá wa láti Burkina Faso.
Ọlọ́run mo bá fi tú àṣírí wọn.
Ọ̀rẹ́ sà.
Kò sí ìjà tẹ́lẹ̀ ló gbé tako Ìsìlámù láyé, àṣírí wọn mọ̀ tú náà. Bó ṣe ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa bíbá yìí náà nìyẹn.
Tó tó Ọlọ́run.
Bó ṣe ń ṣẹlẹ̀ náà nìyẹn. Sunna ànábì ni. Ọlọ́run bá mọ̀ bá tú àṣírí wọn. Wọn ò ní kẹ̀kẹ́, irọ́ ni wọ́n ń pa àwọn ọ̀rọ̀ irọ́ àrùmọ̀jẹ. Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n sakúlẹ̀ gbà yẹn. Gbogbo àwọn tilẹ̀ Yorùbá yẹn ti parẹ́. Ó ṣẹlẹ̀ ń sakílẹ̀ báyẹn rí. Táwọn àfáà túnẹ̀ káwọn ilé ajáde wọn wá gbogbo wa pàdé, kò sí kẹ̀kẹ́. Ìbàdàn tó tún wá jẹ́ olúùlú ilẹ̀ Yorùbá, ibẹ̀ ni wọ́n tún wá sí ń dẹ́dẹ́kúdẹ tí ò yẹ kó tiẹ̀ ṣẹlẹ̀ ní Áfíríkà bíbá yìí. Ìbàdàn ló tóbi jù. Ṣé irú Ìbàdàn ló yẹ kí nǹkan báyẹn máa ṣẹlẹ̀?
Láyéláyé, kò ṣe Ìbàdàn o.
Káwọn ìjọba bá wà kẹsì sí àwọn ìyá ọdún tí ń bọ̀, káwọn obìnrin wọn jáde kọjọ pàdé olólù, kájọ rẹ́rìn síra wa kó.
Bẹ́ẹ̀ kan ní ah ah, bọ̀dá wà síwù àbí ah bọ̀dá kí ló ẹ̀yin jẹ́ ń gbé ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, orí ńlá ńkọ.
Assalamu alaikum warahmatullahi.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Kan ní ah, bọ̀dá kí ló gbórúkọ ẹ̀yin jẹ́ ń gbé lólu, ah ah, hee, orí tẹ̀sórí tẹ̀sórí bí orí àgbọ̀n mi rè gùn, ah ah, àṣẹyìn tẹ̀ ni ẹlẹ́lẹ́ ẹ̀yin tẹ́ bá wá tó sì kú kí ló pẹ̀lú àdúgbò ẹ wá pariwo olóòlù olóòlù, àṣẹyìn jàkújàkú tiẹ̀, àṣẹyìn jàkújàkú tiẹ̀ ló wà níbi kíní yẹn tó ń bẹ́ bí orò tó ló fi ń dùn. Ẹ má bínú, ẹjọ́ tó lọ́gbẹ̀ẹ́ tí mi ò fẹ́ gbé kọ́ọ̀lù yìí mọ́, ẹjọ́ tẹ́ ń pè tí mi ò gbé padà, ẹ má bínú. Justice for orí èèyàn tó wà lọ́wọ́ olóòlù. Bàbá tó sọ bẹ́ẹ̀ ni pé orí èèyàn wà lọ́wọ́ olóòlù, ẹ tuntun gbọ́ kó tẹ́ pé máa kojú ètò ní.
Ẹnìkan bẹ tó gbé orí dání.
Ó sọ pé orí èèyàn wà lọ́wọ́, ó sọ, ẹ gbọ́.
Orí èèyàn.
Bẹ́ẹ̀ orí tẹ́ máa ń gbé tẹ̀lé orí èèyàn, ó wà nù fọ́nrán yẹn. Ẹnìkan bẹ tó gbé orí dání.
Ṣẹ gbọ́?
Ó wà nù fọ́nrán yẹn.
Orí ọmọ mi.
Orí èèyàn.
Bẹ́ẹ̀ orí tẹ́ máa ń gbé tẹ̀lé orí èèyàn, ó wà nù fọ́nrán yẹn.
Ṣé lóòótọ́ ni ọmọ
Orí èèyàn yẹn gangan, ibẹ̀ làwa dúró sí.
Òtítọ́ lọ yà.
Torí gbogbo ìtókù tó ń sọ yẹn, àmọ́ ni orí èèyàn yẹn gangan níjọba gbọ́dọ̀ bá wa dá sí, wọ́n gbọ́dọ̀ bá wa dá sí, inshallah wọ́n dẹ̀ bá wa dá sí. Orí èèyàn yẹn, ó máa ṣàlàyé ẹ̀ ẹnu abóní court. À ń bọ̀. Subhanaka allahumma wa bihamdik, anashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.